Máa pa ẹ́. Ògún ló máa pa ẹ́, ìwọ tó pẹrẹ nífẹ̀ẹ́ Dayọ̀ yẹn. That time you're using it to go from one platform to the other to be harassing Ọmọwùnmí. Tán bá sọ̀rọ̀, wàá ní pé wọ́n ò bú Liam rí. Ẹjọ́ ẹni tó bá bú ìyá ọmọ, ṣé kò ti bú ọmọ yẹn náà ni? You guys go around saying the same bloody nonsense for 2 years. Àwọn alágbára kan ló wà nídìí ọ̀rọ̀. You will be saying, "I have evidence." Take your evidence to court. You will be saying you are keeping your evidence. There are powerful people behind this case. There are powerful people behind this case. Are you not just a blood irritant? The police supposed to condone the crime scene. What crime scene? Do you even know what a crime scene is? Ẹ ti wo CSI New York. Orí instead kẹ́ fi orí pípé wo CSI, ẹ máa gborí sílẹ̀, ẹ kẹ́sẹ̀ sókè. Òun lẹ fi ń wo crime kínní. So you don't even know what a crime scene is and when police needs to condone off a scene. So gbogbo èèyàn tó bá ti kú, police will come and condone off that scene as evidence. There were two nurses. There was two nurses. There was one nurse that slept in the night. I hear Baje, you're speaking with your anus. You don't know how they construct words or sentence. Comprehension ló ń dà yín láàmú, ẹ̀yin wèrè. Àti tó ń sòyìnbó nu yín, àti tí ò sòyìnbó nu yín. Comprehension dà yín láàmú. Ẹ ní ọpọlọ. You and Asukwo, Bayo Wretched, and the rest of you guys were the one that started being in a group. You had a WhatsApp group. Eh? You had a what? Yes, I'm off today. Mi ò tẹ̀tí sinmi látàrọ, so I only have few minutes. Kí n lọ sùn. You had a WhatsApp group. Tẹ́ pera yín ní structural group. You formed a group lórí ikú ọmọ 26 years old. None of you have said, "Okay, while we are trying to unravel what happened, can we learn a lesson from this?" No, it has to be Ọmọ́wùnmí. Ẹ máa máa sunkún kiri. What nonsense have this piece of trash not said? She was not. Ìgbà kan lẹ fi sọ legality of her marriage. Ìgbà kan lẹ fi sọ kínní. Now you are saying DNA tún ní problem yín, that she went behind to do secret DNA. Ṣé wọ́n ń ṣe open DNA ni? Eh, are you guys so daft? Eh, they must do that DNA openly. So if the lab scientist is conducting the DNA, they will do a live video to show us how they are conducting the DNA for you to know it was right or wrong. As if you can interpret, as if you can interpret the readings. Now look at this idiot saying 25% is not enough. As in, are you people daft? Papa shit náà tó pèrè ní scientist, ó ní tí wọ́n bá lo ẹ̀jẹ̀ Joseph Aloba, ó máa give 90%. You are daft. I don't know what is wrong with this lot of piece of trash. So using the paternal grandmother does not indicate the lineage of that child. It is until they use the paternal grandfather. Eh? You don't even know what DNA means. You don't know what genetics means. Eh, but your genes are defaulted. That is why you don't even have sense. It is the loudness of Anna Sukwo that amazed me. A woman that has enough in her plate. Exactly. We need to do Joseph Aloba and Mohbad's DNA. Àwọn ọmọ Nigeria are interest in that paternity. We need to know because no father, no father, kò sí bí bàbá yẹn ṣe máa burú tó ló máa treat ọmọ ọmọ ẹ̀ báyìí, especially ọmọ tó ti lọ. Ẹ lẹ fẹ́ sue Ìyábọ̀ Òjó, ẹ jọ̀ọ́, kí lẹ fẹ́ gbé lọ síwájú ìjọba o? Because kò yé mi. Pork york, olòṣì oníranù.
Kí ló fẹ́ gbé lọ síwájú ìjọba?
Wọ́n mà ní very good case.
Wọ́n ní ọ.
Ìyábọ̀ máa pe Josie ní bastard.
Ìyá.
Ah, ìyẹn náà tó o. Ó tó nǹkan tó máa pe CJN lé lórí o. Ẹ continue, sis.
Ẹ̀rọ náà. Olòṣì Báyọ̀ Richard wà ní NBA máa bá wọn dá sí i. Olòṣì, ẹ lọ gba àgbákòbà mọ́ ni. Ṣe bẹ́ẹ̀ máa ẹ lẹ́ máa lọ gba lọ́ọ̀yà ní kínní, ẹ lọ gba lọ́ọ̀yà tó ṣe case OJ Simpson, because kò sí lọ́ọ̀yà ní Nàìjíríà. St. Brown, thank you very much. Oh. The fact that these people have phones, they have smartphones, but they are not smart. That is the thing for me, that you can actually check how does DNA works. If you want to know your lineage, you either use your father's side or your mother's side. You cannot use anyone. This piece of nuisance are saying if the DNA, his mother's only supposed to show at least 60%. 60% of what? Of who? Eh? If they use Joseph Aloba, it will show 90%. No, it will show 180%. Eh? Bayo Wretched tó dàbí ọparun, ó dàbí ẹni tẹ́bi ń pa tán fi ọwọ́ nù lára. Ìwọ olòṣì gateman ní Amẹ́ríkà, ó fi gbogbo ọdún wà ní ìlú Amẹ́ríkà, ó ò ṣoríire, orí ráhùnráhùn bí ọbẹ̀ ọlọ́kà. Ìwọ náà ń sọ̀rọ̀ lórí ẹbí ẹlẹ́bí, kò máa yé mi o. Ẹlẹ́fẹ́ sùn Ìyábọ̀ Òjó, ó pe bàbá yín ní bastard. Ẹ̀yin ọmọ ẹ̀gán ṣáà kì í ṣọmọ àlè ni. Tọmọ àlè bá bímọ, kí ló máa bí ọmọ àlè? Ah, Sister Temi, kí ló ṣẹlẹ̀? Tí ọmọ àlè bá bímọ, ẹjọ́ kí ló fẹ́ bí? Ẹ tí olè bá bímọ, kí ló fẹ́ bí? Àwọn ìran aníní, ìran Oyènúsì. Ẹ they are haters of women. Bọ́n ṣe tábàrí, the way they are so happy. Ah, Ìyábọ̀ is ó ti sá lọ sí Canada. Ẹ rí pé daft. As in, you guys are so daft. So Ìyábọ̀ Òjó á ti torí tiyín á sá lọ sí, kò ní mind business ti tẹ̀ mọ́. Ẹ̀yin lẹ̀ níṣẹ́ náà. Ẹ̀yin lẹ́ jókòó sọ̀rọ̀ kíní, ẹ̀yin ní alábọ̀, ẹ̀yin níyàwó yín ń bọ̀. Ẹ̀yin wèrè rádaràda olòṣì. I look at that Bayo Wretched and I'm like, hey, hey, òun àti Pork York. I look at them and I'm like, ah, ó mà ṣe o. Tí ìbá ṣe àwọn obìnrin òfò, àwọn obìnrin pick me's. Tápáyé wọn ti bàjẹ́ tán, they think that being under a man. Tó bá tiẹ̀ fẹ́ wà lábẹ́ ọkùnrin, wàá tiẹ̀ mọ́rọ́ ọkùnrin tó fẹ́ wà lábẹ́. Ẹ wo irú Báyọ̀, ṣé ó yẹ kó níyàwó ńlé? Olòṣì, olórí burúkú, àtòkò jẹun, ìkan náà gbogbo yín. I put all of you together. I lump all of you together. Yes, baby.
Bábí ènìyàn burú, bábí ènìyàn burú, ẹ má bínú, bá mi mọ̀ yẹn jọ torí ọ̀la. Ẹ sáré WhatsApp, WhatsApp, ẹ jẹ́ àpàdé.
Okay.
Ẹ kí Báyọ̀ náà máa sọ̀rọ̀ sọ́mọ́ mi. Ikú ló bọlá jẹ́. Ikú òun ló bọlá jẹ́. Nǹkan tó dé ló ní kárí òun. If not, kí ní ìpàdé wèrè àtàsínwín? Ẹ ẹ̀yin wèrè obìnrin òfò rádaràda tó yẹ kẹ́ ẹ sọ fáwọn ọkùnrin wèrè pé no. But wọ́n máa fẹ́ yín, wọ́n máa treat yín rádaràda. You all sit there and watch your men harass, embarrass, disgrace women like you. Tó bá tún dalẹ̀, ẹ máa ṣí òbò fún wọn kán máa doyín. You think that's what makes you a good wife? No. All your children, they will, wọ́n máa jẹ́ nínú gbogbo nǹkan tí àwọn kan yín ń ṣe. Wọ́n máa jẹ ìyá ẹ̀. Ẹ̀ ń gbàdúrà pé kí olóògbé kó má kó kú àkúrun. Ẹ̀ sì ń bẹ̀ when they were together. Wọ́n máa máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé wọ́n wà ń bẹ̀ ní alẹ́ ọjọ́ tí wọ́n bára wọn sùn. Wèrè kan gun platform, ó ń sọ pé, "I live in the USA as well. You see, in the USA they would have detained Ìyábọ̀ Òjó." And I'm like, ṣé this same USA náà àbí another USA? Ah, bóyá United States of Ajégúnlẹ̀, because kò lè jẹ́ this America of Trump. Òun ni wèrè yẹn ń sọ. Ó lọ ṣí ara ẹ̀, ó lè má tí níwèé o. If it is in America, They would have detained Iyabo Ojo. On what basis? Wípé ó sọ pé ọmọ ó pe ọmọ àlè lọ́mọ àlè. Ha. Sometimes when you hear this nitwit speaks, you will ask yourself, ṣé èèyàn lélẹ̀, ṣé ọkùnrin lélẹ̀, àbí sunwó ná? Eh? This is the problem I have with our culture. Most of these people grew up in a home. Lọ kọ́ bó ṣe ń ṣe rice, lọ ṣe gbá kan. They are preparing you for ilé ọkọ. They have put that nonsense in the head of a typical Naija girl child to the extent that they cannot see themselves without men. Wọ́n wá ní train àwọn ọmọkùnrin wọn. Ẹ wo bọ́n ṣe wá ṣe rádaràdá sígboro. Ẹ wo Yomi, ẹ wo Bọ́lá Báyọ̀ Richard, ẹ wo Vidi Mumu, ẹ wo you. If you tá bá gbé A4 paper, a máa kọrúkọ gbogbo àwọn wèrè ọkùnrin tó ń tẹ̀lé Joseph Aloba space àní rí space. Then we wonder why our society is like this. They are so happy. They were so excited. Wàláì tàlá, I'm sure pé ìgbà tí fídíò wèrè yẹn ti bọ́ta, gbogbo àìní ó kó gbogbo wọn tó le. Àwọn olòṣì tá pé Viagra náà máa ń lò kan tó lè bóbìnrin sùn. Ó kó gbogbo wọn lé nígbà tó ń pé ah, wọ́n wà nídìí ọ̀tẹ̀, àti mú balẹ̀, àti mú mọ́lẹ̀. You're just so silly. And do you blame them? No, it is the women that is still in their life, the enablers of evils. Their grandmothers, their great grandmothers, their mothers, and their wives has enabled this wickedness. They have allowed these wicked people to thrive. Kí irú pork york tán ṣì ń bọ́ tí ò mọ Mohbad rí, ò tán mọ́ wọn, ò mọ Wùnmí rí, kó máa sọ pé ìwọ o, torí Ìyábọ̀ Òjó support Wùnmí, ìwọ máa ẹ̀yìn in 2 weeks time, ẹ̀yìn nǹkan tẹ̀ ń ṣe wà wò in 2 weeks time, nǹkan tẹ̀ ń ṣe yẹn, 2 weeks time is my birthday, so màá rántí nǹkan wèrè tẹ̀ ń ṣe yẹn. Tí ò bá jiná, èpè ló máa pa ẹ́ tìrantìran àti wà àti Báyọ̀ wretched wretchedness ló máa pa yín tìrantìran. Ẹ̀yin olórí burúkú amúkúnmẹ́kọ̀ ẹ̀ ń ṣe nǹkan lẹ́dẹ̀ẹ́ Èkó dùn máa bọ̀ ẹ̀ tán bá tiẹ̀ máa sọ pé tán bá ń pe ẹran tó máa kànyàn pa, ṣé bíi ti ìgbín yín wá ni? Hèé, na wa o. Nothing wey Musa no go see for gate. Eh? Now tí wọ́n bá máa sọ̀rọ̀ lọ, VDM said, oh, thank God VDM brought out the secret. And I'm thinking, does this piece of trash knows the meaning of secret? What has this idiot read out to show secret? Ṣé nǹkan tí ó pa nǹkan ń béèrè nìyẹn? Ẹni rárá o, ẹ̀yin ò ṣe case bullying o, nǹkan tó pa lẹ fẹ́ mọ̀, ìjọba ti sọ nǹkan tó pa fún yín, ẹ̀yin nípa ẹ̀yin ò gbà. Ẹni tí Olúwa dá lẹ́jọ́ tó lóun ò gbà tó ń fapá jánú ni. I'm 25th. 25th ni me, I'm 25th. Eh? So which lawyer, which court of law does this wèrè want to go? Ẹ wá ní wọ́n wá tún wá ń jà sí èèyàn tó kọ petition. No, it was not Yomi that wrote the petition. How can Yomi say he wrote petition to Abuja? No, it was Joseph Aloba that wrote petition How can they call Joseph Aloba when Yomi said is the one that wrote petition? Ìyẹn lẹ tún ń jà sí. Ayé yín ti tán, ayé yín ó ti sán. Eh? Your life has cracked. Kò dẹ̀ ní remedy. Ẹyin tó bá ti fọ́, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí mọ́. Ṣàǹgbá fọ́, ìkòkò yín ti fọ́, kò sí bọ́n ṣe lè tún tò. You cannot, no remedy for your lives. You have embarked on a journey of no return. Ẹ dẹ̀ máa parun. Yes, I'm a Virgo. Ẹ dẹ̀ máa parun. Hey, we go party. Ẹ máa parun síbi, ẹ máa parun ní. Ẹ lẹ́ẹ̀ni gbọ́. Ṣebí, yeah, like people have said, it is the government I blamed. They allowed you people, and it's because they're using you all as mercenaries. Wọ́n ń lò yín, wọ́n fi
Wọ́n lò wọ́n as a form of distraction ni, distraction ni.
Distractions ni wọ́n. If not, they will allow you. Women organizations are there. They are watching. The world is watching how Nigerians and the women in power has failed. Omowumi. Abike Dabiri was there. So you are on social media seeing what is going on. So when K1 misbehaved, you could put on your status, he has apologized, to err is human. If you, a woman in power and authority, can condone such evil, can condone such disorderliness, and you have watched how a young widow has been harassed on social media. So you want to tell me, as a mother, as a woman in power, as a woman in authority, that is supposed to be fighting for the rights of Nigeria in diaspora, you sat there and watched how this young lady has been dragged. But when a man in his 60s decided to misbehave, decided to say, I'm a ṣé oh mommy, I'm K1 the ultimate. Pilot yẹn ni mi blame. Ẹ pọ̀ ti yọ ojú, ẹ pọ̀ ti yọ orí ẹ̀ kúrò. Pé máa lọ ultimate lọ́nà ọ̀run. Ó kàn máa dùn mí ní pé Bọ́lá ìyá Sarah, ìyá ọmọ mi ní Sarah, abọ́ta lóhun ti rẹ́yàn táwọn. The only thing tó fi dùn mí nìyẹn because wẹ́rẹ́ jọ.
Ẹ dákun o, ẹ má jẹ́ kó yọ ọ́ lórí o, àwa sì ń ṣe fàájì o. Ẹ dákun o, ẹ má jẹ́ kí bàbá wa gbé half body o. Ẹ jọ̀ọ́ o.
Ìgbà tí mo rí, mo ní à ìyá ọmọ mi ní Sarah ní à Ọlọ́run ti bọ́ òun rẹ́yìn ọ̀tọ̀ òun. If not, ẹ wo Abike Dabiri could speak and say he has apologized, to err is human. Well, to err is human, human kọ́, to forgive his man ni. Imagine. Favored. Nobody contacted Abike Dabiri when she decided to speak up for K1. This was not even up to 24 hours. She could speak up for this man that has so much power in Nigeria, that is a friend to Bola Tinubu and most of the governors that past
They are seeing all this, I just choose to allow them.
Mayor, when she even jumped on the wagon nígbà títí ọmọ Jùmọ̀kẹ́ George tó wà ní Libya yẹn, ṣé wọ́n pè é sí? There were other NGOs and there's this particular lady, Oyiza, tó máa ń ṣe kínní yẹn.
Luna, Luna,
Ọmọbìnrin yẹn, she has been on that case kó tó di pé Àbíkẹ́ hijack ẹ̀. Àbíkẹ́ padà hijack ẹ̀ nìyẹn because ó rí pé ó ń trend.
But ó padà acknowledge Luna. Ó padà acknowledge Luna.
Ẹ ńgbà tó call her out ni now. It was when they call it was, in fact, it was Oyiza that to, and I like her bravery. She actually came out to tell people how the whole thing played out. Pé òun gangan lòun ti ń ṣe òun dẹ̀ ní ẹ dẹ̀ reach out tóun pé òkè kóun fún yín láwọn information. Meanwhile, èèyàn tòun gan ti rí ọmọ yẹn lọ́hùn. So ẹ wá gbedé ni ẹ̀yin wá ṣe press kínní, ẹ ṣe press kí ló ń pe press conference pé ẹ ó ti dé o, ẹ̀yin ti gbé. No, whatever it is, you are not paying her.
You are not paying her. It's an NGO. All you just needed is just acknowledge her. Tó bá yẹ pé iṣẹ́ tẹ̀ ń ṣe ẹ mọ̀ akúkú mọ̀ pé gbogbo ọ́fíìsì náà ẹ fi ń kówó jẹ ni. Ìyẹn ló lè ṣe dàbẹ́ pé VDM bá àwọ̀ ẹ gbogbo àti ẹ mú ẹ tó mú ọyàn ẹ left breast ẹ gbà yẹn tó fi ń wọ ẹ, inú tèmi ń dùn ni. Torí gbogbo yín fẹ́ kọ̀ tẹ́lẹ̀ náà ibi tẹ́ ba Nàìjíríà dé náà lẹ́wà yẹn. Ẹ dẹ̀ tún torí ẹ̀ jáwọ́. Ẹ torí ẹ̀ jáwọ́. So Favour, wọ́n rí o, they are seeing all this. Èyí tó bá wù wọ́n ni tó bá máa fún wọn lórúkọ kọ́ lè rò pé bóyá wọ́n ń ṣiṣẹ́ òun lè máa rí tó máa sáré ga inú sí. Eléyìí ò kàn wọ́n ló ń sọ fún yín yẹn, kò kàn wọ́n. Mi yóò máa sọ̀rọ̀ yín lọ.
I was so shocked that this woman could say to err is human. So it is okay when I misbehave because I have people in power. It is okay. Let me pass through security and start throwing alcohol on people because I'm K1 the ultimate. Ẹ wo ìtàn tí gbé jáde sí Instagram. Ṣebí gbogbo wọn ń set precedent ni. Joseph Aloba ti ṣe títí ẹ̀. Ṣebí K1 náà ti ṣe. Ẹ wo bí ọmọbìnrin yẹn ṣe ń gbá air hostess létí. The thing is, Nigerians don't know their right. That air hostess should sue not just the Ibom airline. She should sue everyone. Sue the airport, sue the flight. Because you refuse to protect her. And to the lady that was behaving like an animal, how do you get so mad? Ní ìta gbangba, you get so upset, you got so frustrated to that extent. Kí ni nǹkan tó ń ṣe fún ẹ tó tó yẹn? How do you allow yourself to be dragged and be treated like an animal? Exactly, they can never. Ṣé wá ṣe pilot ma ó máa deplane everyone, ó máa deplane ní gbogbo yín lẹ̀ ní lọ. Ó kàn máa ń ṣe adánidúró tó ń gbèsè fún àwọn tó ní other things láti lọ ni. You dare put your hands on another person. Yes, she does that because she feels she has people in power that can protect her. Maybe a husband, a father, a brother, an uncle, a boyfriend that is in power. The first thing these people will say is, "Do you know who I am? You were so unruly."
Ẹ wò yán sí wa, ẹ bá wí méyọ, ẹ má bínú, ẹ wò ẹ̀yin èèyàn yẹn fi mí lẹ̀.
Ah, it's just disgraceful. Eh? Auto Bola wa, ah, nǹkan tó dùn mí nìyẹn pé ah, Auto Bola máa lóun rẹ́yìn ọ̀tá òun. If not, ó yẹ kí n sọ̀rọ̀ sí K1 dáadáa ní ju báyìí lọ. Eh? Auto Bola máa ní ah, àdúrà tóun máa
Auto Bola ṣì máa fàájà, wọ́n sì máa fàájà.
Ah, ó ṣe ó lọ sí. Òun náà bọ̀tọ̀, òun náà pariwo, "Wùnmí lọ ṣe DNA. Wùnmí lọ ṣe DNA."
Mímẹ́ tó fún mi ní gift, ẹ ṣé o, thank you.
Ṣé Auto Bola náà sọ pé kí Wùnmí lọ ṣe DNA ni?
Bẹ́ẹ̀ ni, òun náà ní kí Wùnmí lọ ṣe DNA.
Ẹlòmíì tí ò mọ bàbá ẹ̀.
Ah ah. Ọ̀rẹ́ Sadúkìá dẹ̀ ni o.
Bẹ́ẹ̀ ni, Sadúkìá ni.
Ok, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ẹ Auto Bola tó sọ pé àwọn ọmọ ìṣòbòṣòbò, a ní gbogbo ẹ̀yin ọmọ ìṣòbòṣòbò, ẹ̀yin ọmọ ìbíní, ẹ̀yin ọmọ ròbòwà yóò tẹ̀ wá lórí platform yìí. Mo máa bá yín mú nǹkan lẹ̀sẹ̀. Ẹ ń ta ògógóró fún àwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́, ẹ̀yin lẹ́ ń jẹ́ kó máa misbehave according to Auto Bola. Ó ní ògógóró tí àwọn ọmọ ìṣòbòṣòbò àti àwọn ọmọ ìbíní àti àwọn ọmọ ròbòwàdó tí wọ́n ń tà fáwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́, òun ló jẹ́ kí àwọn ọmọ Yorùbá lẹ́kọ̀ọ́ fi misbehave. Ó láwọn ọmọ ìṣòbòṣòbò ti pọ̀jù lẹ́kọ̀ọ́, pé kí ló ṣẹlẹ̀? Auto Bola, are you from Lagos State? Ẹ ìwọ náà béèrè Ẹ
Ẹ bá bí o. Ẹ bá mi bí o. Ẹ bá mi gbọ́ tó Bọ́lá o.
Ẹ ìyá ọmọ mi ní Sarah olòṣì, ó dàbí ẹrù olè. Ó ti jẹun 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 jẹun, kò lè dá dúró mọ́. Her legs, her knees cannot hold her weight. Wọ́n wá bí ẹ, wọ́n ní pé Auto Bola, go back to Canada. Ó bẹ̀rẹ̀ sí ní bú ẹni tó kọ comment. Ó ní Ìyábọ̀, Ìyábọ̀, ó ga ò, ṣé a máa lọ ṣe orúkọ Ìyábọ̀ as a national kínní? Ẹ Ìyábọ̀, Ìyábọ̀, ẹ you this disgraceful piece of trash. How old ni ọmọ mi ní Sarah? How old ni ọmọ Wùnmí? 5 years gap ló wà láàrin wọn. O ò jẹ́ kọ́mọ yẹn ní life. O ò jẹ́ kọ́mọ yẹn ní anywhere, anything outside you. You even denied your daughter having relationship with her brother. That is how messed up your life is. You denied the father to have relationship with the girl before the man passed away. Ṣé bórí social media yìí làwà tó ti máa ń ṣépè fún bàbá ọmọ yẹn?
Ó wá kú tán, ìwọ ló ń jà fún oníwùnmí ò bọ́ta kó wá jà fọ́kọ ẹ̀. Lọ kó hand gloves sí, lọ kó glove sí lọ́wọ́ ẹ. Ó mọ̀nà lé ẹ̀ ni, lọ kó gloves sí lọ́wọ́ kó wá bẹ̀rẹ̀ sí ní jà. Ìwọ ìka ẹni bí òṣì yìí. Wùnmí lọ ṣe DNA ọkọ ẹ̀, Wùnmí lọ ṣe DNA ọkọ ẹ̀. Wọ́n wá tí wàá sọ òbò ẹ̀, okó àti òbò di kínní, ó ń dóko kiri ni, ó ń dóko kiri ni. You were married to Stephen Adébọ̀wálé while you were in a relationship with K1. Ìwọ náà ló kú fẹnu ara ẹ sọ. Ó ṣe títí tí o ṣe record fún K1. Ìwọ ìyá àjẹ́ òṣì wà ní o ti ṣe gbogbo àwọn tó ti ṣe dáadáa fún, gbogbo àwọn tó ti ṣe oore fún wọn, ṣé wọn bẹ́ẹ̀ lóore ni? Ẹ gbogbo àwọn tó ń gbàdúrà fún, ó yẹ kó máa fóun lówó ni. Wọn fún mi lówó, wọn fún mi lówó kí n fi ṣe business. Ẹ ó ní Ìyábọ̀ ló rán àwọn èèyàn wá sí ilé òun tó wá ń bóun jà. Ìyábọ̀ ló fún ẹ ní tenant oríṣiríṣi. Ẹ ẹ̀yin ọmọ ìṣòbòṣòbò, ẹ̀yin ọmọ ìbíní, ẹ lọ, ẹ má ṣe ògógóró fáwọn ọmọ Yorùbá tó wà lẹ́kọ̀ọ́ mọ́. Ẹ jọ, ẹ má ṣe ògógóró fún wọn mọ́. Anyway, àmì káàdé, o sì máa kú sẹ́wọ̀n ni, o ò ní choice. Ẹ̀wọ̀n ló máa gbẹ̀yìn ayé ẹ̀ sí. Olòṣì ọlọ́yàn kíkan onísọkúsọ, ìwọ ló máa ń rí oríṣiríṣi. Ẹ ó tún gbé ó bẹ̀rẹ̀ ó gbé petition tí ó ní Yomi kọ petition lọ sí Àbújá. It was Yomi that did it. Yomi ń ṣe ní oúnjẹ níbi tó ti ń ṣe ni wọ́n ṣe máa jẹ́ nídìí òkú ọmọ ẹ̀ nìyẹn, because orí yín ò pé ohun tó bá tó ṣépè fún yín.
Yomi sọ pé protest wà ní on the 12th of September all over the world.
Wọ́n máa wá ṣe.
Wọ́n máa káwọn mọ̀lẹ́bí wọn dání, wọ́n máa jọ máa ṣe protest káàkiri.
Ètò ṣe ní NMS ló já sí.
Wọ́n máa gbọ́ ọmọ ẹlòmíì sẹ́wọ̀n.
Èyí tí gbogbo wọn lọ ṣe ní NMS.
Yomi cash out. Yomi cash out, tó yá gbọ́mọ ẹ̀yà, ó tún gbọ́mọ ẹ̀ sá lọ. Olóògùn.
Very useless piece of.
Àkọ́ kò mọ ibi tákọ́ bí ẹ wá dé ní. Ibi tákọ́ bí ẹ wá dé ní kò mọ bẹ̀ lédi yẹn kẹ́ni mọ̀ pé ẹni mọ̀ pé èèyàn tó jẹ́ lédi yẹn ò jẹ́ kókó jẹ́ bí tọmọ yẹn wà dé ní kò tí mọ bí tọmọ yẹn wà. Ó mọ́. Ó lọ sówó dé ìdí ìrókò. Yomi àmọ́ ti sọ, ó ní wọ́n ti lògo òun. Wọ́n ní Ìyábọ̀ ti lògo òun mọ́gò.
Gbogbo ẹ̀ tán fi ṣe ìyẹn used pad, used tissue, gbogbo ẹ̀ kò sí tó fẹ́ fògbó yẹn ṣe.
Ògo tó ti fi ṣe, ògo tó ti fi ṣe give away.
Eh? This is the problem in our society. These people have refused to read. CTC, wọn ò lè rí kà. Wọn ò lè ka nǹkan kó smooth. Wọn ò lè ka A for apple, B for baby, C for cat. They can't read.
Ọ̀tọ̀ ní kọ́ tiẹ̀ wá rí kọ́, ọ̀tọ̀ ní kọ́ wá réyàn ká fún wọn, ọ̀tọ̀ ní kí wọ́n lè assimilate comprehension.
What?
Bàbá wàhálà ní fún wọn ní ayé wọn.
It's a big problem.
Bàbá wàhálà olórí ogun tán ní nìyẹn.
Ẹ wo àwọn ọkùnrin àgbàlagbà in their 60s, as in, who hurt these people? Ta ló bà ayé ẹ̀yin ọkùnrin jẹ́ to this extent? Ẹ ṣebí wọ́n máa ń sọ pé ọkọ ni olórí ni, men are the head, I am a man, I can do and undo. So why are you people so pained over the life of a 24 years old widow? As in, you are projecting your failures onto this girl that got nothing to do with you guys. Instead kẹ́ wò pé ẹ ṣì wà nílé ayé o, bóyá kẹ́ lọ ṣe restitution, bóyá ètò kù tẹ́fẹ́ lò nílé ayé yín, bóyá Ọlọ́run á fi àánú bẹ̀yìn wò. Irọ́ o, ibi lẹ ṣì ń ṣe. Wọ́n á wá pe àpéjọpọ̀, wọ́n á wá jókòó, wọ́n á máa sọ nonsense. They will be describing and talking. There is one called Rotimi. That one is one of the most useless entity in this world. He will be talking as if pé ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí Mohbad àti Wunmi pàdé, ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí wọ́n sun ọrùn Liam, ó wà ń bẹ̀ báyìí ọjọ́ tí bàbá Mohbad àti ìyá Mohbad pàdé. They talk so recklessly. Èmi sọ few days ago, ó dà pé Bayo Richard yẹn ó ti tó sí ìyá Mohbad rí. Nobody can tell me otherwise, because how does a baálé ilé, you sit down Eh? You've caused so much division in this family. You sit down. Ìyá ọmọ tẹ́lẹ̀ ń wá justice fún. Òun pè ní ṣàṣàngélé. Ṣé kí ló ń ṣe ẹ́ dán? And ṣó ti me, I actually don't have much problem with you because ayé ẹ ti bàjẹ́. There is nothing that can be done about it. But the fact that a woman lives with you, a woman lives with you, ó ń pè ẹ́ ní baálé ilé, she is a disgrace to everything good on earth. Your wife is a disgrace to womanhood. She is a disgrace to motherhood. Ìyá ẹ̀ gan wá fi òbò jóná. Ó yẹ kí ọjọ́ tí wọ́n ń sun oorun ẹ̀, ó yẹ kó yẹ ìdí kó má di ọmọ ọgbà tó ń lóyún ẹ̀. Wọn bá kó bá ti mu omi ọsàn wẹ́wẹ́ àti iyọ̀ kán flush ẹ̀ dànù. Ọlọ́jọ́ tó bí ẹ ní hospital, wọn ò bá ti rọ́ ẹ pa, midwife tó gbà ẹ́ bí ẹ kò bá ti rọ́ ẹ pa kójú ẹ̀ sínú omi tán fi kọ́kọ́ wẹ̀. Ẹ̀yin ẹni bí ẹni òṣì yìí, ta ló bí yín? Ta ló wẹ̀ fún yín ní ọjọ́ tán gbẹ̀bí yín? Statemi, kí ló ṣẹlẹ̀? Ẹ́ wọn bá ti bóyá wọ́n dẹ̀ exchange ẹ̀ ni, because báwo ni obìnrin ṣe máa bí irú wèrè sílé ayé? Wàá jí, wàá máa ó máa kò sí nǹkan tó fẹ́ sọ tí ò ní búya Mohbad. Olòṣì alárùn ọpọlọ. Ọjọ́ tí anasuku ọwèrè bíi títí ẹ tó sọ fún ẹ pé oyún tíyàwó ẹ nìyẹn kò ní bí sáyé, ọmọ bó ṣe kékékékékéké. Ìwọ ló jẹ́ ká mọ̀ pábìrin lọ́mọ anasuku náà. You came to the world to tell us pé Daniela, ẹ ṣe fídíò. Báwo lẹ ṣe mọ́ra yín rí tẹ́ ẹ bá ṣì wà nínú WhatsApp group? You guys had a party. Pork York, ìwọ ló fún Pork York àbí wọ́n nu yín? Ṣé wọ́n lẹ́ńchì ló fún Pork York ní £50? He couldn't afford his own contribution of that wèrè party tẹ́ ẹ ṣe. You guys had a party over the òkú ọmọ ọlọ́mọ. Ẹ tún fúnra yín ní award. Ẹ wo bí ayé àwọn people ṣe wà so messed up. Ẹ máa ní bàbá tọmọ ẹ kú, even tó bá ń kọrin tó ń búyàn, that's the only way he can grieve. Ayé ẹ ti bàjẹ́. Báyọ̀ ṣe bọ́mọ mẹ́ta ló wà lọ́wọ́ ẹ̀. Àtọ́n bá ti ń pé bó ṣe ń rí, bó ṣe máa rí fún ẹ náà nìyẹn, because ẹ lọ́mọlọ́mọ ò ní sinmi ẹ ní àfìgbà tẹ bá dẹbi ẹlẹ́bí rú, and it is what you wished for yourself, because ẹni tó bá fẹ́ rere fún ọmọlàkejì ẹ̀, rere ló máa máa rí. You guys does not love that man, Joseph Aloba. You hate him. And because you all hate yourself, you are project. Ẹ ti wá rí ibi tí ẹ ti máa máa ṣe hatred yín, ó fún yín ní enabling ground láti so èso ibi yín. If not, báwo ni èèyàn tó fẹ́ kí àwọn ọmọ òun ṣe rere ṣe máa jókòó tó máa ní ká yé Joseph Aloba bàjẹ́, pé kí Joseph Aloba má rí ọmọ sí? Ẹ̀yin wèrè kan máa sọ àtàdúrà bá pè yín o, ẹ má gbé o. Hábà. Of course, we know Joseph Aloba doesn't love himself. He is a child of perdition. Ọmọ ègbé ni Joseph Aloba, èmi mo sọ bẹ́ẹ̀. Ẹni ègbé, ẹni ẹ̀kọ́ ni Joseph Aloba. Ayé òun ti bàjẹ́ ń tiẹ̀. Òun jayé kiri, òun kọrin búyan ọlọ́gọ́ Scopido, olòṣì òjò, ó ṣorí gbọ́rọ̀ bí pósí Adélábù. Wọ́n pè ẹ́ ní ọmọ àlè nínú secret. Òun bínú. Ìwọ ọmọ àlè játijàti, ìyá rí mi sá. Olòṣì, wọn bí ẹ sáyé kọ́ ní ìyá ẹ fòṣùnlẹ̀ tó kú. Ìwọ tó lè pa yẹ́ ẹ, ta ló lè pa? Ẹ wá ló ń lépa ọmọ wùn mí. Ó pààyè ẹ ní nà ó. Olòṣì apààyàn. Wọn á ní kó má pa ọmọ bó ṣe pa ọmọ tí ẹ wá ń sunkún kiri yẹn lẹ fẹ́ fi yẹn ní petition tó gbé lọ sí Àbújá. The way these people talk, ìgbà tí SAN yín bá yín kọ petition, IG wá pé Joseph Aloba yín pé ẹ gbọ́, bàbá tọmọ ẹ kú o, bàbá ìsìnkú one of Okeletu, ẹ come to Abuja o, because we want to be sure you are the one that wrote this petition. Imagine. Ṣe bẹ́ẹ̀.
Èyí má ṣe mistake ni ẹ̀jẹ̀ má ṣe mí léṣe. Èwo ni bàbá ìsìnkú wà náà bọ̀ òkè létí.
Ṣe
Ẹ̀yọ ẹ̀jẹ̀ má ṣe mí léṣe.
Èwo ló wá?
Ẹ̀jẹ̀ mẹ̀yọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ má ṣe mí léṣe.
Èèyàn fẹ́ fà á jálè ni, wọ́n fẹ́ fa jòsí jálè.
Olóṣìjọ sí olóko dógidógi, olóko dógidọ́pẹ̀, àbọ̀ òfò ẹ real place ìyàwó girlfriend ẹ̀ dà.
Gbogbo tó yẹ kó fi ronú. Ọmọ ẹ sísá mo pé ẹ jẹ ẹ mo fẹ́ jẹ bá mi ò. Gbogbo tó yẹ kí Joseph Alọ́ba fi ronú, ó ti rọ gbogbo ẹ̀ sínú fùrọ̀ jẹ Rich Grace. Ìyá Beulah wà ń bẹ, ó jókòó síbẹ̀. Ẹ grandma, ẹ má ṣubú o. Ẹ jọ o.
Èèyàn, kí ló dé náà?
Ìyá Beulah, my name is Beulah, my English name is Àjọkẹ́.
Name is Àjọkẹ́.
Ó jókòó, ó ń wú ẹ̀, ó ti fi placenta tí ò rí placenta Liam lò, òun ti lọ wú placenta Beulah, òun ni Joseph lọ sí gbẹ́rẹ́ 96 tó sín sórí, o rò bí ó ti ṣoògùn àìkú. Ẹ̀ dey play. Ó tó bá ṣoògùn àìkú, ṣó fẹ́ ju sáyé ni? Ààrẹ máa bẹ̀rẹ̀ sí ní jẹrà. Lọ bèrè lọ́wọ́ àwọn tó wà níwájú tó ti ṣe. Ó ti ṣe oògùn pé kó máa mú jẹ. That's why you can be so bold. Ẹ ìwọ tẹ́ pé on a normal normal, on a good day, ṣé tí o bá lọ sí ilé Ìyábọ̀ Òjó tó ló fẹ́ ṣe driver, ṣó máa gbà ẹ́ ni? Awọ ẹ̀ pé wọ́n torí rádaràda bí ọbẹ̀ ọlọ́kà yìí. Ẹ ṣé on a normal day, wàá lọ sílé Ìyábọ̀ Òjó tó ń tó díke, wà ní "I beg to apply as a gardener"? Kò ní wẹ̀ pé kí lélẹ́, ṣé o ti jẹun, bàbá ṣe ti jẹun? Á kàn fún ẹ lówó mọ́tò ní pé ẹ máa lọlé, ẹ má wàá kú síbí. Ìwọ náà wàá jẹun tó ń gbé, ó gbé record olòṣì, ó jẹ́ ẹnjìníà olórí burúkú music, ó wá fi ń ṣe, ó fi ń harass àwọn èèyàn lórí social media. Ẹ Brala tí ò tí forgive wẹ tó ò bá mọ̀, ẹnjìníà tó gbà yẹn ìsìlápò gbàyàwó ẹ̀, kò tí forgive ẹ rárá.
Nìyẹn màá ti fàájà tán lè ní kẹ́. Kí làwa ìwà fẹ́ sọ báyìí?
Ẹ sì máa sọ̀rọ̀ ẹ nígbà tí ó yẹ kí no, ẹ̀yin náà ẹ wò náà. On a normal day before September 13, 2023, tí Joseph Alọ́ba bá lọ sí iwájú Tonto Dikeh or Ìyábọ̀ Òjó tó ní "I beg to madam", tó bá rí wọn máa dọ̀bálẹ̀ ni, madam ló máa pè wọ́n náà. "Ah, madam, excuse ma, excuse ma." Ẹ wo bọ́n ṣe, ẹ mọ bọ́n ṣe máa ń kúnlẹ̀ ṣoṣooṣù. Àwọn tẹ́ pé ìkúnlẹ̀ kọ́ níwà, ìdọ̀bálẹ̀ kọ́ níwà náà ṣe ẹ jọ madam, ẹ jọ madam, ẹ mo wá ṣe dọ́dọ̀ yín ni. Ẹ kí ló ṣẹlẹ̀ dájú tẹ? Kí ló ṣẹlẹ̀? Àwọn ọmọ yín ni, àwọn ọmọ yín ni ò tí ì jẹun. Olòṣì mi mọ ọmọ mi mọ iye ọmọ ìyá ọgbẹ́ mọ iye ọmọ tó bí. Irú wọn ni ẹ ti máa mọ̀ wọ́n, alábòsí. Ìwọ ló pé Báyọ̀ Richard tó sọ fún pé ìyá Mohbad wá kí ẹ o, ó kó five phones wá tí bá ṣe. Ah, this man is kai. Ah, ìyá Beulah, ayé ẹ ti bàjẹ́ o. The fact that you still stay with this man, gbogbo yín wá ní blogger tẹ́ni ọmọ olófo alápàjì olùṣó ní insulin, òun ní blogger tiẹ̀. Ah, you people are so useless. Ah, you are so useless. Ẹ ó jẹ́ tètè lọ máa ṣe ìwẹ̀nùmọ́ fún Beulah, kó lọ máa wẹ orí ẹ̀. Joseph Alọ́ba ti lo placenta Beulah, ó ti fi sín gbẹ́rẹ́, ó ti fi sín gbẹ́rẹ́ pé kó máa ṣe àwòmọ́jú là ń wo àgbàdo núgò. Kò dẹ̀ mú àwa tá a wà ń bì ẹ́. Èmi mi ò lè forgive ẹ̀ ọ̀tí tó bá tó lọ sẹ́wọ̀n, wàá fi aṣọ péńpé roko ọba. Ìwà àgbà òfò yìí, bóyá lọ máa kọrin fún wọn nínú Kirikiri prison, bóyá mi ò tí ì mọ̀, because alápá stainless ni ẹ, ò lè ṣiṣẹ́. Ah, bàbá tọmọ ẹ kú, bàbá tó dá tọmọ ọmọ tó àdúrà could not even finish junior secondary school. Mohbad managed to finish secondary school. Tell me, how much did you invest in that boy's life? Àwọn tó wà láyé, how much have you invested in their life? Orí owó vroom, ó sọ pé okay, Nǹkan ti ṣẹlẹ̀, ọmọ ẹ ló kú, yes, wọ́n dáwó fún ẹ. Ó sọ pé òkè kí n tiẹ̀ fi 1 million sáwọn ọmọ bẹ̀rẹ̀ òṣì bẹ̀rẹ̀ tó bí, kí n fi sí trust fund fún wọn. Rárá o, ó lọ ń rọ sínú òbò rich Grace, poor Grace, ó lọ ṣì. Eh? Baba, are you okay? Ah, I'm not okay, but when I see fine girl like you, I'm fine. Olòṣì, ó wọ jeans Ọmọ́wùnmí lọ sí ọ̀dọ̀ Blekete. Eh? Now you fools, you bunch of fools, VDM is now your savior. Eh? Belekete is a billionaire. Belekete is a billionaire. Wunmi, Wunmi, Wunmi Cynthia Adebanjo, if them born you well, if Belekete call you, if you don't go, ah, he will use police to come and carry you to that Abuja. Ẹ ti ya wèrè. What happened to your Belekete? Ah, Alhaji Hamzat, ó go Ìbàdàn one. Ah, òun ló lè ṣe, Alhaji ló lè ṣe. Tálájì bá pè ẹ́, wọn bí ẹ kú. Ah, aya ni mò ń gbà yìí, mi ò kì í ṣọyàn. Olòṣì, kí ló ṣẹlẹ̀ sí Oríyọmí yín? Ẹ kàn fẹ́ ká bú Alhaji ni because àwọn gan useless. I'm not sorry to say it. Ẹ gbọ̀n ṣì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 . Ẹ lọ sí Ghana, ẹ kúrò, ẹ wọ, ẹ kọ, ẹ gun, you flew over the sea. Ṣé wọ́n ń gba sea tó máa lọ fly lọ Ghana? Olòṣì, ẹ lọ sẹ́yìn odi. Ẹ lọ ń ṣe, ah, QH Radio. Ah, bàbá, bàbá, ah, ẹ gbọ́ bàbá, ẹ bàbá Mohbad, ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀yin àti ìyá Mohbad? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa. Ah, ẹ ìgbà tí mo lálàá ni, mo lálàá. Ẹ mo lálàá wípé òun yànlè. Wọ́n mi tí bá lọ ní títì, wọ́n á máa kí ojú táwọn ará àdúgbò wa fi ń wò mí ni mo á fi mọ̀ pé ó ń yànlè lóòótọ́. I was that day, I was like, am I dreaming? How does a man, ẹ ìmísí ni gbogbo ẹ, olóṣè onímísí òṣì, o ò nímísí pé kò ṣiṣẹ́ gidi, o ò nímísí pé kò tọ́jú àwọn ọmọ ẹ, alálàákàlà olóṣì Joseph alálà ò lálà ibi. Ìwọ ni Joseph títí ẹ, olóṣì Joseph the carpenter, o ò rí nǹkan kan náà. Ẹ mo lálàá, wọn á fojú wò mí. Bí mo ṣe wá délé, mo ṣe dẹrù ẹ̀ síta nìyẹn. Mo dẹrù ẹ̀ síta, mo rò bóyá wá bẹ̀ mí, kò wá bẹ̀ mí. Ẹ ìgbà tí wọ́n tó wá bẹ̀ mí, ó wọ aṣọ tí ẹlẹ́yẹlé wọ̀. Bí mo ṣe fún gbàjú nìyẹn. Ìyẹn ni ò dẹ́ kí ẹ báàkì ẹni tó yẹ kó ti mú go bá kùsù wèrè tó mi ẹ kó yẹ kó ti fọ mọ́ ọ̀gbọ́n ẹ̀ scopido yẹn. Ẹ lè má
Èèyàn, kí ló dé?
Ẹ wo the pride.
Èèyàn, kí ló dé? Èèyàn, kí ló dé? Kí ló dé? Mo ṣáà ń try láti hold ẹ̀rín yìí látẹ̀ẹ̀kan. But honestly, I can't hold.
I can't stop laughing. Ẹ wo pride.
Oh my God. I can't stop laughing.
I love my God. I can't stop laughing. Ẹ tó yẹ kó ti mú ìgò bá kùsù wèrè tó mú yẹn, tó yẹ kó ti fọmọ́ ọ̀gọ́ ẹ yẹn. Olóṣì. The more I see that man, the more I just get, my spirit just gets angered. How do you leave a young man in the morgue for 2 years? Joseph Aloba, when will enough be enough? When will you stop this madness? I'm not begging you. Eh? I am not begging you, and I'm not mi ò parọ́wà fún ẹ, but my question to you, you lack conscience, so I'm not even going to plead to your conscience. But my question to you is, when will enough be enough? When will all this madness stop? When will you tell all these crazy people to stop and step back? Ẹ kó ẹ ṣe lè jẹ́ olóṣì ni ìyẹn náà wà lára àwọn tí mi ò lè forgive. In fact, àwọn people ti jẹ́ kí n máa ní ọ̀tá ẹ tí ń ṣe pé wọ́n wá láti lè olórogún ẹ kí n tó join ní this kíní, mi ò lọ́tà, jẹ́jẹ́ lọmọ Èkó mi ń lọ. Ẹ dómi kì í ṣe ọmọ Èkó bọ̀, jẹ́jẹ́ ni mò ń lọ.
Mi ò ní stress, mi ò ní.
Mayor.
Má.
Mo máa miss kẹ̀. Ṣáàrin òun àti kí àbí kí ló ń pe ọwọ́ àlàyé, ṣáàrin wọn ti dàrú ni.
Ee, ibo lẹ wà láti jẹ́?
Ha.
Ah.
Ee, ẹ kúkú mọ̀ pé mi ò kí ń follow àwọn olórí burúkú, sọ̀rọ̀ wọn tẹ̀ interest mi àtọ́, mi ò ní interest nínú ọ̀rọ̀ wọn.
Ibi náà la ti ń gbọ́ tí.
Like seriously?
Ah.
Ah.
Ah, ó kọrin fún kí èso ètò wà lára àwọn tó kọrin fún náà. Ó lọ ṣe àsopa.
Ẹ̀ẹ́. Bẹ́ẹ̀ láyé ìjòsí ti rún tó.
Ah, ah.
Mi ò rí Ọlọ́run rí o.
Ìgbà tó fi kọrin baálẹ̀ orí afẹ́fẹ́, àwọn orí onígi ewédú ló ti fi bú QH Radio. Ọlọ́ǹdẹ̀ ló mú ẹ wo ọkùnrin tó ń ṣàbòsí, olòṣì, fourth lion and one. Àwọn tó ń kọ gọ̀ǹbọ wọ́n máa ń fàìn, ó tún rárá mọ́ títí ẹ̀. Gbogbo ètò yẹ kó fi lọ́pọlọ, ó fi ṣe ẹpọ̀n. Àwọn tí ẹ tún fi ẹpọ̀n máa yẹn bu.
Mayor, kí ló dé? Kí ló dé? Èmi jò títí máa já mọ́ yín lọ́wọ́ lé ní o.
Ẹ ètò yẹ kí KH fi lọ́pọlọ, ó fi ru ẹpọ̀n. Ẹ rí píkṣọ yẹn tó ti jókòó sórí àga tẹ́sẹ̀ ò tólẹ̀, àfi bíi tòròmágbè. Ẹ rántí?
Mayor.
Màá.
Kúkú rántí.
Ṣe rántí pé picture yẹn Ṣe rántí pé picture yẹn ni Kàrímọ́ náà fi wọ́ wèrè?
Mo rántí. Mo rántí picture yẹn.
Ẹ.
Ọmọ àlè yẹn náà ló pàkíyèsí wa sí, òun ló jẹ́ ká rí i.
Òun ló jẹ́ bẹ́ẹ̀ ni.
Àwọn ojú wa ò lọ́bẹ̀. Òun ló nawọ́ síbẹ̀ fún wa. Ọjọ́ tèmi náà rí picture, mo pa á. Ṣé orí ọmọ òkókó ni wèrè gbé sábẹ́ ni? Kò jẹ́ jẹ́ ẹ̀pọ̀n èèyàn kan lélẹ̀ láì jẹ́ ẹ̀pọ̀n àgbò. Ah.
Olóòbù.
Wọ́n ní sọ́rí
Wèrè gbogbo ètò yẹ kó fi gálẹ̀, gbogbo ètò yẹ kó fi gálẹ̀ ni wèrè fi kẹ́pọ̀n jọ.
Ẹ.
Kò dẹ̀ tí ì dìde nìyẹn o.
Màá.
Mayor, ọjọ́ wo lẹ sọ̀rọ̀? Ẹ káàárọ̀. Ọjọ́ wo lẹ sọ̀rọ̀ last lórí platform yìí?
Bóyá bíi 3 days ago.
Ok, Vano dey go ngbà yẹn.
Ẹ jọ̀ọ́, Sister Cindy, ẹ bá mi wọ́n ọ̀nà tún bá, because mo ṣì ní wọ́n sínú, torí mo ní kí wọ́n ṣàlàyé fún mi wípé ibo náà lọ, torí mi rí wọn bí tó ti lọ ṣe àgbèrè àti panṣágà.
Ẹ fi wọn kò kàn yín náà.
Ọ̀túnba. Àwọn kàn mí because ṣe mọ̀ pé ẹ pé mi advocate fún kọ́ máa kó infection wá bá yín.
Kò kàn yín. Ẹ má di Ẹ má di jòsí sínú marriage wa.
Irọ́ o.
Ẹ má di jòsí sínú marriage wa.
Irọ́ o.
Ẹ jọ̀ọ́, kò kàn yín.
Èmi á dá sí eléyìí.
Ah, wàhálà wà o.
We are one family. So èèyàn kan ò lè lọ kó kinní wá sílé wá fún wa. Ọ̀túnba, ẹ má sọ pé wá tí mo ṣe ń kọ́.
Wọ́n ní ká má sọ family àwọn di family jòsí tó ń dá lórí kinní. Wọ́n ní kẹ́ dákẹ́, fi wọ́n lẹ̀.
Ẹ kí Ọ̀túnba náà máa rìn ìrìn àrè kiri mọ́.
Ẹ ṣé o.
Ọ̀túnba, ẹ má yẹ kí n sọ fún yín kẹ́ come over here o. Ẹ jẹ́ ra mú jòsí sí ọwọ́ àti ẹpọn QH Radio, ẹ ẹpọn làlàlà, ẹpọn gbogbogbò, olòṣì. Ẹ tẹ bá rí.
Yọ mẹyọ, ẹ mú ẹpọn ẹ sọ́wọ́, ẹ mú sọ́wọ́. Ṣe mọ̀ wípé ẹpọn ló búkú yẹn kò tí ì dìde o? Tó bá wá dìde ńkọ́, ó máa dàbí tẹ́ ṣe ó ló bù.
Ẹ ọ no, kò ní oko ẹpọn ní ẹpọn ti súnkì, ó ní benign prostate hypertrophy, olòṣì.
Ẹpọn náà Ẹpọn náà la fi máa dòdì yìí. Abirùn, orí ẹ̀ rí mọ̀mọ̀mọ̀. Orí ẹ̀ dàbò orí èèyàn mẹ́jọ papọ̀ ló búkú. Ó ń pẹ́ kí tírélà tó dàrin wọn pọ̀.
Ṣùkú díẹ̀ gbogbogbò.
Nǹkan tó wà lójú bọ̀bọ́ yẹn, wọ́n ń kọlà fún un. Tẹ bá lọ wádìí ọ̀rẹ́, ó dàbí bóyá ó jábọ́ sínú kànáà kékeré. Ẹ mọ àwọn tó máa jábọ́ sí gọ́tà yẹn tí wọ́n máa fojú kó ìgò ìṣó oríṣiríṣi. Kò jẹ́ jẹ́là lọ́kọ̀ fún jẹ́là nìyẹn, ṣùkúṣùkú bẹ́ẹ̀ yẹn. Á jẹ́ pé ẹni tó kọlà yẹn fún kò ní kú re, kò láńdráìtì nìyẹn. Ah.
Ó jẹ́ kó lọ yìnbọn pa onítọ̀hún.
Ẹni ẹni sínú tẹ́lẹ̀ ni. Bóyá àlè ìyá bàbá ẹ̀ òun ló lọ gbé.
Mayor, Wọ́n ti rí gbẹ̀yìn ẹ̀ níwájú ni wọ́n ti mọ̀ pé olóbùkún ló máa yà tó bá dàgbà.
Ẹ wo.
Lọ́ ṣe fìgò, lọ́ ṣe fìgò, lọ́ ṣe dágò wèrè léwu. Ìgò ló fi ya ojú wèrè. Àwọn tó ṣe ata ìgò àtàtà gígùn ló máa fi ṣe kó jiná.
Ẹ mọ̀ kán tó ṣẹlẹ̀.
Ẹ máa nǹkan tó fọ́ nìsín lọ́rọ̀ máa ń. Ó lè pètè lóhùn tí ń sọ̀rọ̀, òun tí ń sọ̀rọ̀, òun lè sọ̀rọ̀. Òun ní àwa náà máa lọ TikTok. Gbọ́dọ̀ bá ti níbẹ̀ la máa ṣe. Nígbà tí sísítà ó sì fún pàpàpà wèrè jáde mọ́.
Ibi ẹpọ̀n yẹn trend lọ bí wèrè. Òun náà wà la tánlẹ̀. Òun náà wà la tánlẹ̀. Wèrè oní 50 kg lábẹ́ ẹsẹ̀.
Ṣe pátọ́ndé náà báyìí yẹ kó pátọ́ndé pẹ̀lú gbogbo ẹrù tó wà níbẹ̀ yẹn. Ó máa là á nì.
Ibẹ̀ yẹn máa gbóná lálálálá ni wọn bí ìyá ìdá, ó máa la tán ni bọ́ọ̀rìn gan, ó máa ga tán ni. Ó máa ẹrù yẹn pọ̀ àfi bí ìgbà tó gbórí ọmọ kókó sábẹ́ sẹ́. Ah, ṣe rí àbúrò host yẹn? Ah, àwọn yẹn bí wọn sì ní ẹ̀gùn nẹ̀ lọ́jọ́ náà lọ́n bí eré bí eré náà lọ wò mí ní, ah, kí lọ́mọkùnrin gbé sábẹ́ yìí?
Inú mi ti kó.
Ó jẹ́ kọ́ ní kọ́ justice tá à ń wá abẹ́ ẹ̀ ló wà, òye ìgbòho ló wà nú ẹkùn ẹ̀. Ó jẹ́ kọ́ ní kó dìde ní jósí lọ́mú wèrè dáadáa ọ̀rẹ́ ẹ̀ lóṣì. Justice tó wà nú ẹkùn Hamzat ló wà lórí burúkú míì tẹ̀ mọ́kọ́ ti dàrú láàrin ara wọn.
Àwọn ti dàrú, ó gba 11.3 million.
Kò tí ẹ ń pẹ́ yín rárá, ẹ pẹ́ ti gíbọra yín lójú.
Ó mà ti pẹ́.
Ó ti kọ́ náà mọ́ wọ́n pẹ́ kọ́ náà wà.
Ó mà ti pẹ́ bóyá bí April.
Gbàgbàgbà máa pọ́n kan.
Ó mà ti pẹ́.
That's long.
Ó
Ó ti pẹ́ o.
After eleven point three million.
Inú mi ò.
Àwọn nítorí pé ó gbéyọ̀mí lọ sí kinní ẹ̀, ìgbà tó gbéyọ̀mí lọ yẹn ló ti jà. Àwọn kìtìkìtì ń kà ló ti jà.
11.3 million ló gbà lọ́dọ̀ Hamzat.
Yeah.
Bẹ́ẹ̀ ni.
Wow.
Ah, Joseph
Ó rówó gbà ń bẹ̀ yẹn, ó rówó, owó wà lọ́wọ́ kíní burúkú yẹn, ṣùgbọ́n pẹ̀lú náà, before àti after ẹ̀ kò sí yàtọ̀ lọ títí lẹ́yìn pé òun ráṣọ wọ̀ kò hàn lára ẹ̀ àwọ̀ ẹ̀ ò torí ẹ̀ change ó lò kò sí yàtọ̀ nínú before àti after olórí burúkú Jòsí yẹn.
Ṣé ẹ mọ̀ pé owó yẹn gangan ló jẹ́ kí owó yẹn ló jẹ́ kí Owó yẹn ló jẹ́ kí Jòsí máa gara. Wọn ló jẹ́ kí kò lè kọrin, ó lè bọ́ anybody.
Mummy Àdùnní.
Owó tó wà lọ́wọ́ yẹn ni.
Ìyàtọ̀ wà o.
Màá.
After gan terrible ju before mu Jòsí gan lọ báyìí. After Jòsí, ó terrible ju
Yàtọ̀ lẹ́yìn pé wèrè ń wọṣọ, ó sì gbẹ, ojú ẹ̀ sì ṣe hóíhóí, imú ẹ̀ sì rí bó ṣe rí, olórí burúkú
Ó tán.
Ṣé mọ̀ wípé Jòsí tuntun ní ìdòwò?
abárámúre jẹ ó jẹ gbogbo ẹ̀ jẹ gbogbo ẹ̀ náà, ó kàṣọ orí yẹn náà ní láti lẹ̀ tábàyọ̀ wọn pé lóòótọ́ ẹ ìyàtọ̀ díẹ̀ wà, ẹ̀kẹ́ yẹn tó papò yẹn ó jáde díẹ̀.
Ṣe gbọ́ lánàá tó ń sọ wípé ṣe gbọ́
Sister Cindy, ẹ sọ̀rọ̀ yìí nígbà pé fẹ́ sọ nǹkan.
Yeah, mi fẹ́ kó sí lẹ́nu. Ṣẹgbọ́n lánàá tó ń sọ wípé àyè ṣì wà fún àwọn tó kù láti tún ọmọlúwàbí wọn ṣe. So ó fẹ́ kí wọ́n padà wá torí pé ó dà pé ó ní ìdòwò ní báyìí nísìnyí o, àbí ṣé ẹ̀ gbọ́ lánàá nígbà tó sọ?
Owó náà nítorí owó náà ló ṣe ní kó padà wá.
Wàhálà yà kúkú gbọ́. Àwa náà ti sọ.
Ah.
Ẹ tètè lọ bá bàbá yín kẹ́ lè jọ kọ́ ọmọ lùbọ́ pọ̀ èyí olórí ibú.
Àbókiri owó ni.
Kò sówó mọ́, owó ti tó lọ́wọ́ alákọ̀.
Ó ní ìdòwò ni, owó ló jẹ́ kó jáde lánàá yẹn. Owó ni, lẹ́yìn owó, owó tún ni, kò sí nǹkan méjì tó ṣe jáde lánàá yẹn.
Kò rí nǹkan kan sọ náà. Kò rí nǹkan kan sọ lánàá náà.
Ó lọ sí mú ìwà oníchecheche checheche.
Olórí òfò.
Oríṣiríṣi. Ah, these people, ẹ mú ìwà ṣó ti wo ṣó ti discharge ẹ lọ hospital ni. Mọ̀pọ̀ Mọ́wùnmí sọ fún ẹjọ́, ó ní kó lọ wo àìsàn tó ń ṣe ẹ́, ó ní tí ẹ tó ẹ lẹ́rù pé kó má tún pé tẹlòmíì mọ́ ẹ kí ẹ mú ìwà ẹ ó ṣe yín fọ́kábínà wẹ́dà ó lọ ṣìwọ́ náà bọ́ta. Mummy should come and beg, she should come and apologize. Ó máa wá ga o. Ẹ abẹ́rẹ́ sọnù, wọ́n lọ gbé Ṣàngó. Ẹ kí ló ṣẹlẹ̀ pẹ̀lú àwọn wèrè iná? Ẹ Wùnmí should come and beg.
Ṣé mú ìwà máa lóun ò mọbi tí òun ò mọbi tọ́mọ mi wà ní tó bá bí ìjà ẹ̀ yóò fòtọ́ ló bí ẹ̀yà alágogo dẹ tẹjọ jókòó tẹjọ ń ṣe orí burúkú yẹn tó bá bí dá ìwọ lọ bá wùn mí kọ́ wọnú yín box ẹ̀ lásán Wọnú ẹ̀ tí ò bá ní gbé ẹrẹ́ débi wípé wàá kọ̀ déédéé parẹ́ máyé nílùú òyìnbó tó wọ́n kàn ní wọn rí ẹ mọ́ ni wọ́n á ló jáde kò wọlé mọ́ ni, ayé ẹ̀ padà bàjẹ́ ni, ó rá máyé nìyẹn.
Ó tiẹ̀ tí ayé ẹ̀ tiẹ̀ ti bàjẹ́. In this course of justice, Muyiwa sọ pé òun lose three jobs. Ẹ́ ẹ̀mí ẹ̀ ló kù tó máa lose. Tó bá lóun ò ní sinmi, aláwa ti sọ fún yín sẹ́, Ọmọ́wùnmí ò kì í ṣe ẹran yín. Eléyìí ó ti lọ, abẹ́rẹ́ ti lọ kí ọ̀nà okùn tó dí. This one.
Ṣé mọ̀ wípé àná tí wèrè yẹn jáde yẹn, owó yẹn, ó ti mọ̀ pé tóun bá gbé lámbà DNA sílẹ̀, owó lọ need. Ìyẹn lóyin olórí burúkú chemchemchem yẹn náà ṣe tún bọ́ta kíní kan dàgìnì dọ̀rùn alára gíẹgíẹ.
Ó gbé lámbà sílẹ̀ náà.
Ìyẹn náà bọ́ta olùsímà tó ní kó wá ṣe accountability, wọn ò rí wèrè wọn o wọ́n fọ́dàgbé.
Ṣé ẹ̀gbọ́n tó sọ pé ẹ̀gbọ́n tó sọ pé ó bọ̀tà náà, Sister Àdùnní, ó bọ̀tà náà, ó ní on the 9 ni wọ́n máa give order fún Wèrè.
Òun náà ni mò ń sọ wípé ńgbà tí Jòsí jáde lánàá ni Múyìwá náà wá bọ́ta, kò jáde látọjọ́ tó ti ní kó wá ṣe accountability. Omi ìró parí wèrè ẹ̀ o, ọ wọlé lọ ní bí àrà olórí burúkú.
Bọ́ta lánàá. Sister Dùnú mi wá bọ́ta lánàá.
Josie àti Múyìwá bọ́tà.
Ó wà lọ́dọ̀ Jòsí lánàá.
Ó wá sí live Jòsí lánàá náà ló ń kọrin.
Ah, Church.
Wọ́n ń dúpẹ́.
Oh my goodness.
Oh my
Wọ́n ṣe praise and worship lọ́dọ̀ Jòsí lánàá. Àwọn olórí burúkú wọn nínú àwọn ọdẹ àwọn tí overcome.
Wọ́n ń dúpẹ́.
Àfi bíi pé mi ò gbọ́ rí.
Wow. Àwọn people yóò ní tìjú o.
Wọn ò tiẹ̀ mọ nǹkan tó ń ṣe.
Wọn ní olóṣì ni wọn. Èmi ò tẹ̀ tí ì gbọ́ wọn. Wọ́n ìgbà tán wá ń dúpẹ́. Ṣe bí ẹ̀ńtàdúrà ẹ̀ bá ti gbà ló máa ń dúpẹ́. So kí ló wá sọ fún
Àdúrà wọn gbà wọ́n ní VDM bá wọn tó àṣírí Ìyàbọ̀ yẹn ló ń dúpẹ́ lé lórí.
yẹn lọ́pẹ́ wọn?
Wọ́n mú ẹ́ àwọn tó ti mọ́ta, àwọn táṣìírí justice ti tú sí wọn lọ́wọ́. Ah, ọpẹ́ rẹpẹtẹ mà ló ń ṣe lánàá, ló ń kọ àwọn orin náà, ló ń yọ látinú ìwé orin, ló ń mú látinú lóríṣiríṣi lónírúurú. Àwọn olórí burúkú bí wọ́n lọ́n bá wọn fọ̀tá àwọn hàn. Ọlọ́run ti Ìyábọ̀ nìyẹn o. Àwọn olóṣì, ẹ̀yin wèrè dédé, ẹ̀yin abiagba játijàti ọlọ́pọlọ, ẹ̀ tẹ̀ lọ́pọlọ, kò sí ọpọlọ lórí yín because mi ò mọ nǹkan tó ń dùn nínú yín. Ẹ jọ, ṣé wọ́n ti fún yín justice? Ọlọ́run ti bá yín ṣe, wọ́n ti mú Ìyábọ̀. Ẹ ti ríbi tí Ìyábọ̀ ti sọ wípé à báyìí o, Wùnmí ló gun, Wùnmí ló pa o. Ẹ wá ń dúró, ẹ̀yin yọ̀ nígbà pé mi ò rí rí lánàá because at some point I was confused pé ẹ jọ, kí ló mú wọn? Ìkíní bọ́ta, ìyẹn ní Olúwa ṣeun bàbá, congratulation. Ìkejì náà bọ́ta, congratulation. Ah, ah, bàbá wèrè tó dẹ̀ ti kọ́kọ́ bẹ̀rẹ̀ tó ti anchor program ẹ̀ náà, ìyẹn náà gbogbo bó ṣe ṣe lọ́lọ́run ti ṣe kinní kan. Ah, ah, mo pẹ́ ìjọ nítorí ọlọ́mọ yóò dẹ̀ ní episode míì tèmi tí mo miss o, torí gbogbo ìgbà náà kọ kásùn kájí. Olórí burúkú Jose àtàwọn ẹbí ẹ̀, wọ́n ti da gbogbo social media rò. Kẹ bá blink báyìí, bẹ́ẹ̀ ṣe wà ẹ̀ ń sìn, ẹ máa rí èèyàn kan máa wọlé ń sìn, ẹ gbọ́ kinní kan lórí Instagram o, ìnàdán sí kinní kan lórí olórí burúkú ni láti bí ọdún bíi 2 bó ṣe ń dá àwọn ọ̀ràn ẹ̀ láàmú nìyẹn. Ìyẹn lèmi ṣe wọ́pọ̀ àbí mo ti miss ń bá gun kèpé ẹjọ́ o, kí ló ń fa ìdúpẹ́ lórí pé VDM ó bá wọn ó bá wọn mú
Wọ́n ti kọ petition. Petition ní ìdúpẹ́ wọn.
Josi Josi kan ò rí lè sọ̀rọ̀ ń pa kíní yẹn o.
Ah,
Àwọn wèrè tó wá sókè ló wá ń sọ̀rọ̀ nípa dúpẹ́, lòun náà wá play along lọ o.
Àwọn ni.
Ọ̀tọ̀ ní nǹkan tó wá sọ o. Pé ọ̀rọ̀ pé wọ́n gbẹ́jọ́ lọ Àbújá, wọ́n gbẹ́jọ́ lọ Àbújá ló sọ lánàá, kò sí nǹkan míì tó sọ o.
Ẹ ó wá debunk Àkúdàáyá àti Yomi lóṣì tó ń sọ pé àwọn làwọn kọ petition lọ sí Àbújá.
àti Yomi. Nǹkan tó wá sọ nìyẹn o. Ó lè wá sọ pé òun ti ṣí group míì.
Ó lóun lòun ó lóun lòun ṣe
Ó ti ní group míì o, ẹ tó bá fẹ́ join. Nǹkan tó wá ṣe nìyẹn, kò sí nǹkan míì tó wá ṣe lánàá.
ó lóun lòun kọ petition pé kò séèyàn kankan nu wọn tó gbé petition lọ sí Àbújá lẹ́yìn òun. Wọ́n dẹ̀ ti pè òun, òun dẹ̀ ti lọ, àwọn ti lọ sọ̀rọ̀. So lọ́rọ̀ kan ṣá, olórí burúkú Ṣadé onímú fífẹ̀ bí agbádá lè mọ́mù, òun ló máa padà lọ testify, á lọ ṣàlàyé ibi tó ti rí duvet, bó ṣe tóbi tó, ibi tó yapa, ibi tẹ́jẹ̀ gùn bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, tẹ́jẹ̀ fà mú.
Wọ́n dẹ̀
Ìgbà tó rí àǹtí ẹ̀.
Petition wọn yìí, kò sí nǹkan tó máa ṣe sí because usher máa ṣe investigation wọn, àbí wọn ò ní ṣe investigation, wọn á kàn déédéé lọ kó àwọn èèyàn wípé
Ẹ máa wò ó tí
Nǹkan tó sọ fún Jòsí náà nìyẹn náà, wọ́n máa send àwọn èèyàn wá ṣe investigation. Nǹkan tó náà sọ fún
Ẹ máa wò ó tí ẹ máa wò ó tí
So wọn ò rí kankan ṣe sí nǹkan tó wà nílẹ̀ náà.
Nígbà tó bá dé Èkó, ṣé wọ́n á sọ fún wọn pé corona ti sick, nǹkan báyìí ni corona takùtọ̀, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni kò wá tán.
Wéré ní Jòsí, ẹ fi jò sílẹ̀.
Wọ́n máa ti lọ béèrè àwọn question lọ́wọ́ wọn. Táwọn èèyàn bá dẹ̀ sọ fún wọn lọ́ máa tẹ̀lé.
Ó dàbí ìgbà tí bẹ̀rẹ̀ ó dàbí lọ sẹ́kọ̀ọ́ náà ni.
Ó
Ìgbà tó dẹ́kọ̀ọ́, kí lẹ́ni tó wá sọ lẹ́yìn ìgbà yẹn? Lẹ́yìn tó kóun lọ Kòròdú, lẹ́yìn ìgbà yẹn, kí ló wá sọ? Kò rí nǹkan kan sọ náà because ó ti lọ ṣe.
Sister Cindy, ó bá nígbà tóun kúrò ń bẹ̀, òun lọ dọ, òun lọ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, òun ó ní mi ò bá Ahmed ńlé, bó ṣe sọ nìyẹn o. Mi ò bá Ahmed ńlé, ọ̀nà bá tán, ó ti dà Ahmed báyìí.
Ahmed tó sá fún, Ahmed tó sá fún, Ahmed.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ náà ló ti di Ahmed.
Ẹ Ahmed tó tó bá ti lọ nǹkan ló ti máa sọ pé má jẹ́ kó lórí burúkú yẹn wọlé o, ẹ má yẹ kí wèrè yẹn wọlé o, kó má ti wá kó bad luck. Ọlọ́run orí ló yọ òun wẹ́n ní orí ó dílé lọ́rọ̀ Mohbad yìí o. Wọ́n bàtà Ahmed jẹ́ tọ́gọ díẹ̀ ló kù tí o rò pé kò rí ẹni olóṣì wọ́n tẹ́ pé bóyá tí ń wọnú compound yẹn lọ́ti rí ẹ lọ́ti rò pé no tell am say I dey o. Olórí burúkú, ó ti dẹni tó ń sá fún, olóṣì.
Ṣebí bí DJ Splash ṣe ń pe, ṣebí mọ́mí Ìyábọ̀ ló ń pè tẹ́lẹ̀, ṣebí òun náà sọ wípé Ìyábọ̀ Òjó ṣe rí àwọn tálákà yẹn, Ọlọ́run dáríjì mí. Tẹ́ ẹ bá ti help wọn báyìí, tẹ́ bá ti fi pé àwọn ti rí ọmú lọ sẹ́nu báyìí, wọ́n máa ń ṣe jura wọn lọ ni.
Wọ́n máa fi pẹ́ ti wà ní the same level.
Ah.
Ìwà wọn ṣẹ̀ṣẹ̀ máa jáde, ìwà wọn yẹn tó fi pamọ́ yẹn lórí pé wọ́n fẹ́ gba nǹkan lọ́wọ́ yín yẹn, wọ́n wá gbé yọ, ẹ wá máa wò, ẹ máa wò pé ah, ibo lélẹ́yìí tí ń bọ̀, who is this? Ó sì kàn tẹlifon àwọn people yẹn wí lẹ́yìn kéèyàn fi wọ́n sí ayé wọn.
Àná mo já sí live, mo já sí live kan, lady kan pe DJ Splash, ó wá ń bá sọ̀rọ̀, ó wá ní gbogbo nǹkan tó ṣe yẹn wípé ṣé kò pé kò ro tọlọ́run, kí ni ìyá pé ìṣèbí Ìyábọ̀ pé ìgbà tí Ìyábọ̀ ń tọ́jú ẹ̀, níbo làwọn bẹ̀rẹ̀ àwọn kinní wà? Ó ní ẹ kò rí bẹ́ẹ̀, wà tó fẹ́ ó fẹ́ parọ́ kinní kan ìyẹn lady yẹn ṣáà ń bá sọ̀rọ̀ gan. Ìyẹn wá ní òkè tó bá pé ó wà lórí salary ìyẹn níwà tí ò ṣe pé Ìyábọ̀ ìgbà tó actually náà wọ́n lọ threatening Jídé Splash, wọ́n lọ threatening pé ó máa lọ, ó máa gbé lọ court, ó máa ṣe nǹkan tó sọ fún nìyẹn tó fi mú ó lọ ní wọ́n sọ pé ó máa gbóhùn lọ ilé ẹjọ́, pé ìgbà tó wọn ò dẹ̀ sọ bẹ́ẹ̀ ló jẹ́ kóun bọ́ta. Wọ́n ní ìgbà tó ń wá bá ẹ, kí ló tó pè Ìyábọ̀, wọ́n tó pè Ìyábọ̀ pé
Wípé idiot VDM yẹn sọ pé òun ló reach out sóhun.
No.
Èyí tó sọ nìyẹn.
Àwọn lọ́lọ́ba àwọn àmọ̀ yẹn náà. Ọmọ yẹn sọ nínú kíní yẹn, màá tẹ̀sí wá kíní yẹn, mo sì máa play lọ́dà tí bá wà off. Ó wá ní ìyẹn wá ní wáyé tó ń ṣe reach out sí Ìyábọ̀, ó ní ẹ ṣe bó ní nọ́mbà Ìyábọ̀, lóun ní nọ́mbà Ìyábọ̀, wáyé tó wà reach out sí ó ṣàǹgì rẹ̀ kí wọ́n ní tó bá jẹ́ pé Ìyábọ̀ wà lórí salary tí Ìyábọ̀ ń fún ẹ ní salary, tó dẹ̀ ti fún ẹ ní salary àbí tó ń expect salary before kan tó wá bẹ ẹ̀yìn wàá pè
But na you collect apartment.
Ó yá, gbèdé o.
You collect.
Mr. Adunni ti sọ pé very soon sí wọn á tún gbèdé o, àti gbèdé o, 30 something seconds. Ẹja sáré gbọ́.
Just like Abu Ibel, that Abu Ibel is a rapist.
Gbẹ́nu ẹ̀ sàn.
Vincent, you came up with new lies just against this Iyabo Ojo. And before I talk about what I want to talk about, I will show now wetin Very Dark Man talk, and I don't see am, but as I do now my evidence, see am.
Proof, just like Abu Ibel, that Abu Ibel is a rapist. That took me and it was a shock. I said, "Abu Ibel." She said, "Yes, Abu Ibel is a rapist." And the fact that she does not have proof does not mean that Abu Ibel does not drug girls and rape girls.
Àbọ̀ á máa wò pé irú wàhálà wo tún lélẹ̀ tó tún gbé fọ́tò ilé ni.
So, first of all, make I carry una go back To when them first meet. Very Dark Man, this same Iyabo Ojo, where you claim say na she say she won't see you, but now you go collect apartment. You collect apartment finish, she tell you say she no know, she no dey come apartment, which means now you actually want see her. Una come go open place, all of una come dey. Abi? Good. Ẹ jọ̀ọ́, ẹ fetí sí nǹkan tí mo ń sọ, ẹ jọ̀ọ́, ẹ fetí sí nǹkan tí mo ń sọ, ẹ máa rí pé irọ́ burúkú gbáà ni bọ̀bọ́ yìí ń pa, ó kàn fẹ́ báyà yìí lórúkọ ṣẹ́ ẹni kò rẹ̀ ní lè ṣe. Abin da nake ce sosai za ku gan wai wannan yare na sai lalace mata suna, amma ku ji abin da za ku gan wai gaskiya ne nake gaya muku. Listen to this thing very well. Open place, you come dey talk, no be una dey talk. Because from what you said in that video where you post, say you and Iyabo Ojo meet, the only time Iyabo Ojo ever spoke in that meeting was when una dey talk about wetin bring una come there. And no be Abu Ibe bring una come there. See the evidence.
Or spoil the moment online for her. That is to tell you, Iyabo Ojo, that I don't wish you bad. Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk. Then I said, see.
According to you, Very Dark Man, All the while when you dey talk, wetin you just dey hear now? I said, I told her, I went further, I said that Iyabo Ojo, for according to you, five good times you mentioned that Iyabo Ojo was just looking at you.
Person, my spirit is clean, my soul is clean. I see things. She was just looking at me like this.
This is it one.
She's good. And you're also emotional. But it kind of made you do some things that you're not supposed to do. But I understand because you were emotional. She was still looking at me.
This is the second one.
I told her, but I didn't do it because Very Dark Man, I'm grown. She was looking at me.
This is the third one.
Just sending you things. She was just looking at me. I said, what?
This is the fourth one.
That maybe you were used as a pawn. Not only you, maybe me. She was just looking.
This is the fifth one. When you say you were talking, Iyabo Ojo was just looking at you. Only time you ever said she talk, I talk, she talk, I talk was
Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk.
You guys now come proceed to talk about wetin bring una. Where Abu Ebel take bring una? Hey, níbo ni Abu Ebel ti so yín pọ̀? Torí ìwọ ló sọ pé the only time tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ní ìgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa àkọ́ tó gbé yín débẹ̀. Isi na mgbe Ìyábọ̀ Òjó mepere ọnụ ọ chọrọ ikwu okwu, nsọsọ mgbe enu chọrọ ikwu ihe kpọtara nụ nga.
Sọ̀ọ́sọ̀.
Where Abu Ebel name for wetin bring una? I nasara Abu Ebel da magana da kana ce.
Ẹ bá wa tá.
Ka ga wai kariya ne kana yi. Ka ga kariyanka. Ga dimika waje ga kariyanka. Now, are you guys aware that Very Dark Man don dey vex for Iyabo Ojo back to back because according to him, Iyabo Ojo was supposed to say something. Iyabo Ojo come online and talk. That is what you have been saying since. Iyabo Ojo come online and talk. Let people hear the truth. No, you wey dey set ring light, no fit talk. You want me Iyabo Ojo talk? Wetin I want force for Iyabo Ojo throat wey you have say make she talk, when she say she no go talk. Wetin be that wey dey pain you? Where I know say you go really enjoy this Iyabo Ojo downfall. I no go see her. Was when you do this video.
Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point.
Very Dark Man, you that told Naira Marley this.
Supposed to detain Iyabo Ojo and take Iyabo Ojo to court. Then Iyabo Ojo started begging. Some other policemen, one Yoruba woman dey there, wey also follow the beg Naira Marley.
And also said this to her lawyer.
I said Naira Marley na from Niger Delta region. Boys go shoot you down.
And also came online to be shouting like this.
Quality of a child by using his grandmother to do it. How is it possible? You evil people, Iyabo.
Then you are capable of doing anything. I am not surprised that you are going to say this. So, Abebe, take action against this Very Dark Man. Because now from very, Very Dark Man mouth, this thing from come out. It don't come out from Iyabo Ojo mouth, it don't come out from anybody. It came out from your mouth. So show evidence that Very Dark Man said so. Abu Ebel, I'm proving it to you that this very man, Very Dark Man, wan use Iyabo Ojo spoil your image. So, Abu Ebel, this is where your lawyer need to start working. Make Very Dark Man produce evidence where Iyabo Ojo talk that thing. File a petition against him, just like D1 rightly said. Make your lawyer draw petition. Make them bring evidence where Iyabo Ojo talk that thing. If not, Very Dark Man, for denting somebody's image like this publicly, because right now all blogs dey carry am. This is a criminal offense. And as it stands like this, Very Dark Man, you go face justice from Abu Ebel. Now, e don become you and Abu Ebel, no be you and Iyabo Ojo. So because you want to trample upon Iyabo Ojo, you wan bring another person down. Do you guys remember when Iyabo Ojo talk that thing about Very Dark Man? She knows who Very Dark Man is. Remember?
One activist want to pull down another activist, deceive people, manipulate people, defame people, confuse people, just to prove a point.
She's saying to bring person to talk about something, to make a point, you go bring person down. So you want to make a point. In order for you to make that point, you won't bring Abu Ebel down. Now,
Kí ló ṣẹlẹ̀?
You don do error. This error wey you do now, Vincent, you came up with new lies just against this Iyabo Ojo.
So,
Before I talk about wetin I want to talk about, I will show now wetin Very Dark Man talk, and I don see am, but as I dey do now, my evidence, see am.
Proof, just like Abu Ebel, that Abu Ebel is a rapist. That took me and it was a shock. I said, Abu Ebel. She said, yes, Abu Ebel is a rapist. And the fact that she does not have proof does not mean that Abu Ebel does not drug girls and rape girls.
So, first of all, make I carry una go back to when dem first meet. Very Dark Man, this same Iyabo Ojo, wey you claim say na she say she wan see you, but na you go collect apartment. You collect apartment finish, she tell you say she no know, she no dey come apartment, which means na you actually wan see am. Una come go open place, all of una come dey. Abi? Good. Ẹ jọ̀ọ́, ẹ fetí sí nǹkan tí mo ń sọ, ẹ jọ̀ọ́, ẹ fetí sí nǹkan tí mo ń sọ. Ẹ máa rí pé irọ́ burúkú gbáà ni bọ̀bọ́ yìí ń pa. Ó kàn fẹ́ bá ìyá yìí lórúkọ jẹ́ ni, kò dẹ̀ ní lè ṣe. Abin da nake ce sosai, za ku gan wai wannan yare na sai lalace mata suna. Amma ku ji abin da za ku gan wai gaskiya ne nake gaya muku. Listen to this thing very well. Ga yin chore of more ga mana this boy we na shi. So, una come sit down for open place. You come dey talk, no be una dey talk. Because from what you said in that video wey you post, say you and Iyabo Ojo meet, the only time Iyabo Ojo ever spoke in that meeting was when una dey talk about wetin bring una come there. And no be Abu Ebel bring una come there. See the evidence.
Or spoil the moment online for her. That is to tell you, Iyabo Ojo, that I don't wish you bad. Then from here on, we spoke about what brought us together.
She talk, I talk, she talk, I talk. Then I said, see,
According to you, Very Dark Man, all the while when you dey talk, wetin you just dey hear now? I said, I told her, I went further, I said that Iyabo Ojo, for according to you, five good times you mentioned that Iyabo Ojo was just looking at you.
Person, my spirit is clean, my soul is clean. I see things. She was just looking at me like this.
This is it one.
It's good. And you're also emotional. But it kind of made you do some things that you're not supposed to do. But I understand because you were emotional. She was still looking at me.
This is the second one.
I told her, but I didn't do it because Very Dark Man, I'm grown. She was looking at me.
This is the third one.
Just sending you things. She was just looking at me. I said, what?
This is the fourth one.
That maybe you were used as a pawn. Not only you, maybe me. She was just looking.
This is the fifth one. When you said you were talking, Iyabo Ojo was just looking at you. Only time you ever said she talk, I talk, she talk, I talk was
Then from here on, we spoke about what brought us together. She talk, I talk, she talk, I talk.
You guys now come proceed to talk about wetin bring una. Where Abu Ebel take bring una? Hey, níbo ni Abu Ebel ní ti so yín pọ̀? Torí ìwọ ló sọ pé the only time tí Ìyábọ̀ Òjó sọ̀rọ̀ ní ìgbà tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa àkókò tó gbé yín débẹ̀. Isi na mgbe Ìyábọ̀ Òjó mepere ọnụ ọ chọrọ ikwu okwu, nsọsọ mgbe enu chọrọ ikwu ihe kpọtara nụ nga ahụ. Where Abu Ebel name for wetin bring una? I nasra Abu Ebel da magana da kana ce. Ka ga wai kariya ne kana yin. Ka ga kariyanka. Ga dimika waje ga kariyanka. Now, are you guys aware that Very Dark Man don dey vex for Iyabo Ojo back to back because according to him, Iyabo Ojo was supposed to say something. Iyabo Ojo come online and talk. That is what you have been saying. Iyabo Ojo come online and talk. Let people hear the truth. No, you wey dey set ring light, no fit talk. You want me Iyabo Ojo talk? Wetin I want fall for Iyabo Ojo throat wey you na say make she talk, wey she say she no go talk. Wetin be that wey dey pain you? Where I know say you go really enjoy this Iyabo Ojo downfall. I no go see her. Was when you do this video.
Iyabo, what killed Mohbad? What did this girl tell you? Say by Mohbad at this point.
That man, you that told Naira Marley this.
Supposed to detain Iyabo Ojo and take Iyabo Ojo to court. Then Iyabo Ojo started begging. Some other policemen, one Yoruba woman dey there, were also follow the beg Naira Marley.
And also said this to her lawyer.
I said Naira Marley na from Niger Delta region. Boys go shoot you down.
And also came online to be shouting like this.
Of a child by using his grandmother to do it. How is it possible? You evil people, Iyabo.
Then you are capable of doing anything. I am not surprised that you are going to say this. So, baby, take action against this Very Dark Man. Because now from very, Very Dark Man mouth, this thing from come out. It don't come out from Iyabo Ojo mouth, it don't come out from anybody mouth. It came out from your mouth. So show evidence that Very Dark Man said so. Abu Ebel, I'm proving it to you that this very man, Very Dark Man, wan use Iyabo Ojo spoil your image. So, Abu Ebel, this is where your lawyer need to start working. Make Very Dark Man produce evidence where Iyabo Ojo talk that thing. File a petition against him, just like D1 rightly said. Make your lawyer draw petition. Make them bring evidence where Iyabo Ojo talk that thing. If not, Very Dark Man, for denting somebody's image like this publicly, because right now all blogs dey carry am. This is a criminal offense. And as it stands like this, Very Dark Man, you go face justice from Abu Ebel. Now, e don become you and Abu Ebel, no be you and Iyabo Ojo. So because you want to trample upon Iyabo Ojo, you want bring another person down. Do you guys remember when Iyabo Ojo talk that thing about Very Dark Man? She knows who Very Dark Man is. Remember?
One activist want to pull down another activist, deceive people, manipulate people, defame people, confuse people, just to prove a point.
She's saying to bring person to talk about something, to make a point, you go bring person down. So you want to make a point. In order for you to make that point, you won't bring Abu Ebel down. Now, you don do error. This error wey you do now. Vincent, you came up with new lies.
So that is it. Mario ti dá Vincent lóhùn o. Òun ni mo ní play fún yín o. See, this thing that this guy is trying to do, Ọlọ́run jẹ́ kó lọ dáadáa o. And at the end of it, me, I still want to believe that Mohbad náà ló tún ṣe ń wá justice fún rẹ̀ náà ni. Bóyá ó sì láwọn nǹkan kan tí Mohbad ní láti come out, táwọn èèyàn kan ṣì ń try láti rí mọ́lẹ̀. Because the last time I even checked, this guy is just trying all he could láti nod heads. Inú àwọn èèyàn kan bàjẹ́ nígbà tí ọ̀rọ̀ Mohbad ṣẹlẹ̀. There are some set of people that they didn't even come out to say anything, but they are really upset with Dada. Under G, they dey vex, as in they dey vex, but they no come out. They no talk one or two. They just see am as no wahala now. You don ó ti jẹ lọ, but àwa náà ṣe kí ni aranjúlẹ̀ à ń wò ẹ̀. Wàá fuck up. Normal, normal. And when you see all these things that this guy has been doing, bringing different people into this thing, ó kọ́kọ́ mú àwọn PA, àwọn manager Davido, Ó kọ́kọ́ mú àwọn yẹn sọ́wọ́, ń pariwo orúkọ wọn gbàràgbòrò gbàràgbòrò gbàrà, drain drain gẹ́rẹ́ Davido dédédédé dédédé. Ó rí pa àwọn yẹn ò dóhùn lóhùn. Ó sunkún sunkún, ó pariwo pariwo, àwọn yẹn ò dá lóhùn. Ó wá ṣe kí ni? Ó wá rìn gẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀, ó lọ mú Abu Ebel. Ó tún máa bu ibẹ̀ náà sọ́wọ́ gẹ́gẹ́ gẹ́gẹ́ ẹ. Kí ni ọ̀rọ̀ tó bó tiẹ̀ wá jẹ́ pé Queen Mother sọ fún ẹ, ká tiẹ̀ assume pé wọ́n sọ, ìwọ àti wọn lẹ́jọ́ sọ̀rọ̀, you carry am come public, you come tell public. Ẹ̀hún ọ̀rọ̀ Abu Ebel, kí ló ní ṣe pẹ̀lú nǹkan tá à ń sọ, ọ̀rọ̀ justice? Síbo ni ọ̀rọ̀ Abu Ebel tún ti lọ yọjú wá? Kí ni nǹkan tí ó fa eléyìí tó wá sọ yìí? Kí ló ní ṣe pẹ̀lú nǹkan tó ń já fún? I want to know. Kí ló ní ṣe? It's just clear that o ti lose ẹ̀. Bóyá àwọn yẹn jẹ́ ti sọ fún ẹ pé ah, wàhálà ẹ̀ wà, wọ́n máa gba owó àwọn lọ́wọ́ ẹ̀, àbí àwọn máa bẹ́ẹ̀ ṣẹjọ́ yẹn ní sẹ́ẹ̀, because nǹkan tó promise àwọn táwọn fi sọ pé àwọn ò ní fi bẹ́ẹ̀ ṣẹjọ́ mọ́ o, ó ò rí ṣe o, o kàn ń dá wàhálà lẹ̀. Now this thing that you people are trying to do, maybe you don't know, I will be blunt to say it, ẹ fẹ́ sọ di ìjà cultist. That is what I just see. Very Dark Man, what you're trying to do now, o ti fẹ́ sọ di ìjà àwọn tó ti níra wọn sínú from afar tẹ́lẹ̀, from afar tẹ́lẹ̀. O fẹ́ gbé wọn pàdé ara wọn, o fẹ́ da orí wọn, o fẹ́ forí wọn gbára wọn pé, ẹ kúkú jà, ẹ má wo ara yín láti jìnnàjìnnà mọ́," because everybody just dey observe from afar before pé, you don una don do am, ẹ má worry, ẹ ti jẹ lọ. This same Abu Ebel tó ibi tẹ́ ti máa mọ̀ pé àwọn people ní plan tó sọ pé Mohbad was even saying òun fẹ́ gba ilé lẹ́gbẹ̀ẹ́ ilé àwọn for protection. Now you don go bring that one come dey talk nonsense, wan bring that one in. Normal normal now, Abu don know where you dey come from. He don know who take style send you to come mention your name outside. Because I'm still saying, even if Iyabo Ojo has told you this, he has nothing on this case you're discussing, you're talking about, and it makes no meaning you bringing it out to the public here to talk about it. It's as good as àwọn tiẹ̀ lọ sọ pé lọ sọ nǹkan tó sọ nípa lágbájá, bó tiẹ̀ jẹ́ pé, I'm putting in bó tiẹ̀ jẹ́ pé, which I don't believe. But now ibi tó jẹ́ ń lọ yẹn, àwọn yẹn ti ń wú ẹ̀ ti pẹ́ láti jìnnà. Maybe make I tell you with style, kí n fọgbọ́n sọ fún ẹ. Àwọn eléyìí tí ohun tí ń wá tipẹ́tipẹ́ pé mona just dey do now. Wá jẹ́ pé court, ìjọba ló bá yín yanjú ẹ̀, ó sì dá o. Tẹ́ ẹ̀ bá sọ di ìjà ẹgbẹ́sẹ́gbẹ́ o, because ìbẹ̀rẹ̀ ogun lèèyàn mọ̀, èèyàn mọ nǹkan tó máa parí ẹ̀ o. This thing Very Dark Man is doing now kò ní nǹkan kan ṣe pẹ̀lú justice mọ́ o. Kò ní anything láti ṣe pẹ̀lú justice mọ́. Ẹni tó bá létí kó gbọ́. Èèyàn tó bá ní ọmọ nínú yín ní gbèrègbèrè, ẹ tètè pé orí ara yín wá, kẹ́ tètè lọ pé ajá dúdú tẹ ránṣẹ́, kẹ́ sọ fún ajá dúdú tẹ ránṣẹ́ pé ibi tẹ́ ẹ rán lọ́kọ́ ló ń lọ o. Ẹ jẹ́ kó yé ajá dúdú pé ibi tó ń lọ yìí kọ́ la rán ẹ o. Tó bá wù yín kẹ́ ẹ sọ, bó bá wù yín ẹ má pè padà. Problem ayé yín mà nìyẹn. Èmi kàn ní kí n yá yín ni o, ní ọ̀rọ̀ tí ìwọ̀nba díẹ̀ tí mo gan ní. Ibà Jama, ẹ bá ń wo péjì Ibà Jama, ṣé ò tí ju lámbà lẹ o? Ṣe pé Ibà Jama tiẹ̀ bó ṣe máa ra máa wò rúwẹ́wúẹ́ nìyẹn. Òun ló fún yín ní last warning lórí Liam pé ìtàn bá tún bí da nínú gbogbo yín, nínú gbogbo yín. Mo rántí post yẹn dáadáa. Ibà jẹ́ ó ju lámbà lẹ pé ìtàn bá tún ti bí da nínú yín, ìwọ tó ti sọ̀rọ̀ pọ́mọ yìí ò ní pọ́dún kò ń fún ẹ jẹ o, òun dàṣí ẹ, but ìtàn bá tún bí da nínú yín, kó pe Liam ní báyìí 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 báyìí. Ó rà pé gbà yín ni gbogbo ẹ̀yin yìí tẹ́ jẹ́ ọkùnrin yẹn, ìgbà ẹlẹ́nu yín tó wọ wò ẹ tó stop. Nísìnyí ẹ ti lọ sọ́dọ̀ àbú ibẹ̀.
Àfíìmì á máa wo bó ṣe máa lọ. Mo mọ̀ pé àbúlé má dá yín lóhùn. Ó jẹ́ lè decide láti dá yín lóhùn torí ìkanra nǹkan tó wà ńlẹ̀ tẹ́lẹ̀ tó ń wò pé ṣe ń ṣe èrè ní kí ló ṣẹlẹ̀ tẹkọ̀ fẹ́ máa dárúkọ mi anyhow anyhow. But mo mọ̀ pé VDM eléyìí tó sọ yìí, o ò lè lọ, o ò lè normal normal, o ò lè lọ, o ò lè lọ, o ò lè lọ. Ó kàn lè jẹ́, ó kàn lè bẹ́ẹ̀ ṣe jọ́ bíi normal bó ṣe ní competition ẹ̀, but me, I know say you no fit go. Even with petition after petition, you go chop your cane. Gbàgbé bóyá ṣe gbàgbé eléyìí tó ṣe. Àwọn tó ń rún ẹ yìí, àwọn tó ń rún ẹ yìí, Gloria, bí wọ́n ṣe pay group àwọn ìyálàyà ẹ̀, wọ́n ṣe pay ẹ àwọn group ìwọ náà tó ṣe nísinmi tó wà bíbá ẹ̀ tó wá ń type yìí, ìwọ tó péré ẹ̀ ń Gloria, ìwọ ṣẹ̀dá tó type kínní yẹn kò ní Gloria fún gbèsè ayé ẹ̀ tó fi máa kú.
Ẹ jọ̀ọ́, bá wa block Gloria yẹn. Every time ló máa ń wá bíbá. Mo ti gbàgbé kí n sọ fún yín, ẹ bá wa block ẹ.
Ok, wọ́n ní gbóni ilé ẹ̀, ó ti lọ. So èmi kàn ní kémi sọ díẹ̀ tèmi fẹ́ sọ ní o bó ṣe ń lọ, because ẹnu tèmi kọ́ lẹ ti máa gbọ́ pé ìyá tíṣà kù. Bó ṣe ń lọ yìí, fíìmù yẹn ti ń dùn, ó ti ń bọ́ sí interesting parts. Ah, lámbà tó dùn gan wọn ò ní lè gbọ́. Abusef na one kind make dem abi make dem call Gloria to glory. Ẹ̀bá ó dà pé glory yẹn la máa call ẹ̀ sí. Ẹ jẹ́ kúkú call ẹ̀ to glory, kó kúkú lọ kú. Àwọn tí a ti call ẹ̀ sí glory already, because wọ́n sọ pé bọ́n ṣe ń mute ẹ̀ ló ń padà wá, so a ti ṣe call to glory fún, ó ti wọgbó lọ. This one, this very one wey we dey see so, e go sweet. Lágbájá ṣẹwà, ẹ kú gbádùn. Ó yá o, èmi ti sọ tèmi, orí àwọn shut up. Weather cool lọ́dọ̀ tèmi bíbá. So
Everywhere good, my people. Reporting from Nigeria motherland. Everywhere cool. Sister Temi, ẹ má pàrọwà fún wọn. Ẹ jẹ́ káwọn ọmọ wọn lọ sójú ogun. Ẹ ṣígun fún wọn, kò ní dá fún yàláyàlá kú gbogbo yín. VDM, kò ní dá fún ẹni tó bá pàrọwà fún ẹ.
Ẹgbẹ́ tó wá lóun ò ní tó tiẹ̀ bí mi nú, ó ní ẹ lẹ́yìn eléyìí tó ń sọ yìí, òun ò ní sọ̀rọ̀ mọ́ lẹ́yìn 3 months.
Wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n ló sọ bẹ́ẹ̀.
Ó ní kúrẹ́, ò ní sọ̀rọ̀ mọ́ kí ni ojoojúmọ́ lẹ́kún alábòsí ò lè dá.
Tó o bá sọ̀rọ̀ mọ́, ìwọ náà ń lọ kú ní bó ṣe wà yẹn.
Ọlọ́run tí Ìyábọ̀ máa fi parí ọmọ bọ̀ wá máa já wá máa jáde lójoojúmọ́ ni ò ní ní sọ̀rọ̀ mọ́ kẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́ ni tó bá sọ̀rọ̀ mọ́.
O ò ní di three months tó dá O ò ní sọ̀rọ̀ kiri àbólórí burúkú ni Ayé ìyá ẹ tó bàjẹ́ tó lọ fòbò gbàrún ní báǹkì ló pé wá ń bí ni. Àbólórí burúkú ni ẹ. O ò ní sọ kí ni mọ́. Tó o bá ti dákẹ́ báyìí, wáyé náà ní láì wáyé lọ́rí rọ̀jù lù ní fún ẹ o. Kó o máa sọ̀rọ̀ lọ ní o ní jẹ́
President, kí lẹ sọ? Ẹ wọ́n tún ní wàyí lọ́yìn lọ́wọ́ yìí lọ́yìn wàyí.
Bó ṣe máa jẹ́ nìyẹn lọ. Wáyé wáyé náà ní láì wáyé lọ́rí rọ̀jù lù, ó ń lọ kú nìyẹn. 3 months yẹn a máa gbé ẹgbìn ká tó gbé Mohbad sí ni. Àbólórí burúkú ni ẹ, ò ní sọ̀rọ̀ kẹ̀. Àwa gbádùn gbogbo wèrè ẹ. Àwọn èèyàn tó ti nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ nínú 80, nínú 100%, àti ráwọn 30% kó sọ́dọ̀ wa. Ṣé mo parọ́ ni? Ẹ mọ̀ fáwọn èèyàn ti ń padà lẹ́yìn ọmọ yẹn.
Yes, na people don dey see am now. President 100.
Ó ní dá fún ó máa
100. Yeah, you are right.
máa dá kẹ̀kẹ́ kò ní yẹ. Wọ́n gbádùn ẹ o, ń gbádùn ẹ.
You are right.
Gbogbo àwọn èèyàn tí ń rí ẹ pé scammer ni ẹ.
Tó bá dákẹ́, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Wàyí lọ́nìí láì wàyí náà ríran jùlọ ní fẹ́ bó bá ti dákẹ́.
Wàláì wàláì, tó bá dákẹ́, ó lọ.
Ó ṣì
Tó bá fi lè dákẹ́, àwọn tó bá nífẹ̀ẹ́ kan tètè sọ, tó bá fi lè dákẹ́ pẹ́rẹ́, ó lọ, awo lọ nìyẹn. Ó di gbére fún ẹnìyẹn, a máa kọ́ ní ìrẹ̀lẹ́lẹ́ àwọn náà bó náà fún ẹni straight up.
Owó lọ. Wàláì ó
Ó lọ nìyẹn. Ikú pa ẹ́.
Ó yá Ó máa bọ́ lọ ní káyé gbádùn.
A máa gbé gbàbẹ̀lẹ̀ lélẹ̀ ẹ lọ́wọ́ straight up. Àwọn náà
A tún máa jáde, a máa já supporter ní 50-50. A máa já supporter ní
A lọ jẹ́wé sórí mọ́tò fún ẹ ló kù, ó lọ nìyẹn, awo ẹ lọ. Àwòpàdé lẹ́jẹ̀ Jésù lókùtà máa kọ fún ẹ ilé ilé.
A ní pàdé wèrè, ọ̀nà wa yàtọ̀.
Ọlọ́ba jẹ́ pàdé àwọn
Ọ̀nà tó rọ́ làwa máa lọ, ọ̀nà tó fẹ̀. Ẹ mọ̀ pé àwọn ratẹ́ yẹn àtàwọn rodent, ibi tó fẹ̀ tó ti máa yẹ lọ síná, ibẹ̀ làwọn wèrè máa gbà.
Èèyàn gbọ́dọ̀ pàdé àwọn eléyìí lọ́rùn. Àwọn èèyàn fẹ́ ní àdánù.
Àwa ò ní pàdé wèrè.
Ṣé mo pé the same pattern ní iná ló lò fún Bobrisky Mario? In fact, Santemi, ẹ ti get ẹ. Kò bá má mú orúkọ Ìyábọ̀ sí. Nǹkan tó fẹ́ ṣe gangan gangan lẹ́sàn yẹn. He wants to bring out, he wants to pass a message. He wants to stir that war. Ó fẹ́ incite violence yẹn. Bringing Ìyábọ̀ here kò sí ni tó o bá gbé evidence yẹ má gbé wá fáwa o. Tó o bá gbé lọ sí court, o ò ní kúre, o ò tẹ̀ ní fẹ́kọ̀ọ́ kúre náà, because bó ṣe wà yẹn, that idiot tẹ̀ ń wò yẹn, tí Ìyábọ̀ bá tẹ̀ máa sọ̀rọ̀ ẹ̀ fún gbogbo èèyàn náà, you VDM, you dey rate yourself o. Hey, na you Ìyábọ̀ go come dey do cho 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 with person like you. Ah, ọ̀bọ yìí, oh, you must really think you are that important. Mo sọ pé àbú gan níbi tó bá wà, àbú gan tí ò bá mọ Ìyábọ̀ dáadáa, àwọn tó mọ Ìyábọ̀ tó súnmọ́ wọn á máa sọ fún pé na lie, she no fit. Even if she get that kind thing for mind, not be this kind VDM she go talk to. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. What are you even taking Ìyábọ̀ for? Ṣòro kó dàbí ìyá ẹ̀ torí ẹ̀ kú yẹn ni. This same pattern náà ló lò fún Bobrisky tó ní ẹ audio kan, kinní kan, Bobrisky lọ sọ fún yàn kan pé kinní kan kinní kan. Ó ṣe jẹ́ pẹ́ẹ́nu tiẹ̀ ní gbogbo ẹ ti máa ń jáde tó jẹ́ káwọn tó lọ́rọ̀ gangan kọ́ bára wọn pò láàrin ara wọn. Why is it always coming from you? Anyway, this is your downfall, as in ẹyọ kan lèèyàn máa ń ṣe láyé tí ò kì í ṣe mímọ̀. Sórí this particular one, tó bá ń gbọ́ kọ́ lọ sọ fún ẹ, awo ẹ lọ nìyẹn pé ò ní bá lọ. Mi ò mọgbọ́n tó fẹ́ dá sí i. Mi ò mọ̀ nínú kó dákẹ́ lọ nínú ayé kó má gbúrú ẹ mọ́, káwọn èèyàn tẹ̀ má mọ ibi tó wà, kó dẹ̀ wà láyé bí ẹni tí ò sí, àbí kí wọ́n gan fúnra rẹ̀ kó bá Mohbad lọ, kó di ẹni àgbégbìn kó tó sin Mohbad, because èyí tó fẹ́ dá ra wọlé yìí, wàá jẹ́ wàá yó, you go chop am belle full débi pé àwọn aráalé ẹ̀ náà wọ́n á bẹ̀ jẹ nínú ẹ̀, gbogbo àwọn tó ń tì ẹ́ lẹ́yìn, àwọn náà á jẹ nínú ẹ̀. Èmi like ẹ̀ bó ṣe ń lọ yìí o, mo like ẹ̀. Gbogbo nǹkan tí o fẹ́ máa rú yìí, àwọn tó ti ní yín sínú tẹ́lẹ̀, tẹ́tí jọ níra yín sínú ẹ fẹ̀kọ̀tẹ́lẹ̀ náà, ìjọba ń rí yín, àwa máa máa cascos ẹ kúkú ń bára yín jà lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. Tẹ́báṣà ti fẹ́ jà, ẹ má dúró lẹ́kọ̀ọ́. Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o, Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o. Àwọn ìlú tí ilẹ̀ ti fẹ̀.
Níbo ni kán wá lọ? Níbo ni kán wá lọ?
Kọ́gbà Ìkẹrẹ́ lọ, ilẹ̀ fẹ̀ bẹ́ẹ̀.
Lọ́ máa lọ.
Wọ́n ní ilẹ̀ ẹ múra yín lẹ́yọ kọ̀ọ̀kan, kẹpa gbó ẹ̀hẹ́ ibi tẹ bá lè ṣera yín dé, ìjọba wa kó yín. Ẹ má dúró lẹ́kọ̀ọ́.
Àbí Àdùnní, ẹjọ́ má bínú.
Ọlọ́run ní bàdàdà yín jẹ́ o.
Àbí Àdùnní, wèrè kan fẹ́ gba ṣéǹjì ọ̀rọ̀ ẹ̀rí kan bẹ́ẹ̀ sí olórí burúkú ààrẹ àti ẹ̀mọ́ bá ṣe máa porúkọ ẹ̀, bóyá fólíkì ni àbí àmọ́ tí ẹ ṣáà kọ̀ ọmọ bí ṣe máa dárúkọ ẹ̀. Olórí burúkú ni àtàbádẹ́ máa lọ gbọ́ sítórì ìyá ẹ̀, single mother yẹ́ ẹ̀ fi ilé mọ́ṣú fi dá mansion ni. Olórí burúkú, ẹ̀yin olòṣì, kí ló ṣe single mother? Ẹ̀yin olórí burúkú, ọmọ àdánù, ọmọ àánú lórí ibú. Ó yá, ìyá mi, ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ní sọ̀rọ̀ tán. Ìyá mi Àdùnní.
Mo Kẹlòmíì sọ̀rọ̀ ìyá mi, torí bọ̀bọ́ yẹn nǹkan Satemi, àfi bẹ́ẹ̀ ni pé Satemi anyway, wòlíì ní sísà mi náà, ó rí tán o, ó kọ̀ mú Ìyábọ̀ sáàrin ni, because tó bá kọ̀ déédéé bọ́ta tó sọ̀rọ̀, àwọn èèyàn máa pẹ́ kí ni wèrè ẹ tún gbé jẹ. But o ṣáà, you wanted to say something about it, ó fẹ́ sọ̀rọ̀, ó ń gbẹ nínú ìjà yẹn, ẹ fẹ́ jà á, Ọlọ́run á dẹ̀ jẹ́ ẹ jà á ládùúrà tèmi. Ẹ ṣáà dákun, ẹ tún síwájú, bóyá kó lọ sílùú yín lẹ́dọ́, àbí kó lọ síbi tí wọ́n ti gbé wò ẹ́ dàgbà, olórí burúkú nínú igbó Sambisa lọ́hùn, àbí kẹ́ lọ sọ́dọ̀ àwọn jòsí, ilẹ̀ pọ̀ ń bẹ̀, gbogbo wọn ti sá wá sẹ́kọ̀ọ́. Tẹ́ bá dábúlé wọn, èèyàn mélòó ló kùn lé? Gbogbo wọn Èkó lọ́wà. Ìlú òun náà ló mú jòsí yìí náà rápálá wọ Èkó. Ẹ lọ síbẹ̀, ẹ lọ ṣera yín bẹ́ẹ̀ bá ṣe fẹ́. Èyí tó bá kù nu yín, tó bá ló máa mórí délé déédéé fáwọn ẹbí ẹ̀. Ẹ̀yin olóṣì, olórí burúkú, ràtẹ́ẹ̀lì òfò, wọ́n ní gbogbo yín ẹ̀ ti lọ ń troll àbú ẹ o.
Kò tó bẹ̀ láti lọ sẹ́dọ̀ o. Wọ́n tẹ́ wọ́n dúró dè ń bẹ̀ burúkú burúkú ń bẹ̀.
Ọlọ́run á bá yín yanjú ẹ̀.
Wọ́n ti ní wọn ò bí da kó wọ Ẹdó. Wọ́n tọrọ bú governor.
Ṣé VDM?
Yeah.
Ah ah.
Wọ́n ló bú governor
Bọ̀bọ́ náà mà tẹ̀ ti step on toes gan. Bí nǹkan bá ṣe wèrè ẹ̀ ń sìn, kò síbi tó fẹ́ trace ẹ̀ sí, ọwọ́ pọ̀ lára ẹ̀.
Wọ́n dúró wọ́n dúró dè níbẹ̀.
Ọwọ́ ti pọ̀ jù lára ẹ̀, wọ́n lè rí bí trace ẹ̀ sí. Bí nǹkan ṣe olórí burúkú ẹ̀, ó lọ lọ gbé ìwọ nìkan ni.
Wọ́n ti bá ní àwọn wọ Edo State. Wọ́n náà boys ń dúró dè ń bẹ̀. Ó ti taṣọ àgbà mọ́lẹ̀.
Tako jẹun. Àtàkò jẹun.
Ṣèbọ́ ọmọ Ẹdó ni.
Àwọn ọmọ Ẹdó ni àwọn èèyàn ti ń dúró dè níbẹ̀.
Ó ti tutọ́ sí wọn lójú bẹ̀ náà.
Olórí burúkú ọmọ.
Ó sọ̀rọ̀ sí governor wọn.
Ẹ̀ẹ́n, ah, olórí ibú ọmọ. Ọmọ tẹnu ti yàlùbáríkà kúrò lára ẹ̀.
Ta kó jẹun. So tí Ìyábọ̀ Òjó bá tiẹ̀ máa bẹ́ anybody sọ, ṣé 17 years tí Ìyábọ̀ Òjó gbà lọ́wọ́ ìyá ẹ̀, ṣó rò pé ò lè rà á lọ́jà ni? Ìwọ ọmọ òfò burúkú yìí tó rẹni tọ́ ẹ̀ yìí, ìyá ẹ̀ náà ṣán scarf mọ́ orí bí opó, ó dàbí anga ẹ́. Ó popular online, ìwọ ní fourth term of government. Ìyá ẹ̀ lọ yá ₦200,000 ẹ́ ní báńkì. I will keep saying
Ọ̀ya owó lọ jí ní o, kleptomania nìyẹn o.
I will keep saying it. Ó yẹ kí GTB, ó yẹ kó ti sue àṣẹ, ó yẹ kó ti gbé ẹ lọ sí, ó yẹ kó ti gbé ẹ lọ sẹ́wọ̀n because olórí burúkú ọmọ àlè ẹ. To even start with, ọ̀rẹ́ ẹ̀ tó ṣe wedding lánàá,
GTB sue ẹ̀.
Ẹ̀ẹ́, ọ̀rẹ́ ẹ̀ tó ṣe wedding lánàá, ó ń pẹ́ kó tó má ṣe, ó ń pẹ́ kó tó bá dé ẹ̀jẹ̀ because òun ló sọ wá débi tá a dé yìí, òun ló gbé wa débi tá a dé lénìí yìí. And I'm so sure WhatsApp group tó ń pariwo pé Ìyábọ̀ ṣe, Ìyábọ̀ ṣe, ok, K-Solo tó gbé lọ sí tẹ̀tìmọ́lé l'Àbújá, kílẹ̀ tó ṣe drag ẹ̀? Àbí K-Solo was just mute in the group? Was it just mute in the group? No, it wasn't just mute. So why you only talking about Dre àti Ìyábọ̀ Òjó? Why didn't you say what Jigan said in the group? Dá mi lóhùn. Why didn't you say what Kesolo said in the group? Ó ṣe jẹ́ wípé àwọn tó mọ̀ wípé tó bá attack wọn, ó ṣáà fẹ́ bring down personality wọn. And Dre tó attack yẹn, it wasn't Dre you wanted to attack. You wanted to kíní Davido ló ń point at, kò ń ṣe Dre. Kò ń ṣe Dre, but nítorí wípé èèyàn ò dá ẹ lóyún yẹn sọ́dà wàdà mọ́ ẹ lọ́wọ́. But ìgbà tí yẹn já ẹ ní wọ́n ní ṣé ò járúkọ ó mẹ́nu ẹ̀ àbí mórúkọ ẹ̀ kúrò lẹ́nu ẹ̀. Olórí burúkú ọmọ, olórí burúkú. Bíbélì náà ti sọ pé pride goeth before a fall. Thank God that you are proud. I am so happy. Sórí mo ṣe ń sọ ní tani mo ń sọ fún ní few days ago pé ó ṣì máa nàgàmú ṣòro eléyìí. Ó gbé ládà sílẹ̀ báyìí, ṣé o rò pé gẹ̀ẹ́ ni? Ọjọ́ mélòó lọ tí ẹ̀ sẹ́wọ̀n tí gbogbo igi ayẹ tó deflate? Ọjọ́ mélòó lọ tí ẹ̀ mọ́ ẹ̀wọ̀n? Lọ́wọ́ ìgbà tó ń gbé ẹwọ́n ẹ̀wọ̀n, lọ́wọ́ ìgbà tó jáde nínú ẹ̀wọ̀n. Ìwọ tó yẹ pé ike lásán láàárẹ̀ ẹ̀ báyìí. Hmm? Yeah, Ola, he won't have dragged Tonto because he knows Tonto for who Tonto is. Yeah. Davido, oh, you enable this idiot. Last year ló gbé lọ sí Èkó tí wèrè ń jẹun, ó ń jẹun 12,000 àti tó ń pariwo. Thank God he even said you didn't give him shit. You didn't give him one penny. Olórí burúkú ọmọ. Bàbá mi Abu Ebel, ẹ má gbàgbé sá o. Ọkọ mi, fine man mi, ẹ jọ̀ọ́, ó ti pè yín lẹ́jọ́. VDM ti pè yín lẹ́jọ́ o. Ẹ má jẹ́ ó lọ o. Fine man mi, ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ o. Tó bá lọ bẹ́ẹ̀, next client ẹ̀ máa ní bàbá àbílẹ̀. Ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ lásán o. Ó ṣáà ń try láti gbogbo àwọn tí àbí brown sugar. Ah, bàbá mi ni bàbá mi, fine man ni àbú. Bàbá mi fine man, ẹ jọ̀ọ́ o. Gbogbo ohun ẹ̀gbẹ́ yín yẹn báyìí, height yín báyìí ló máa ń dá mi lọ́rùn ni. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀ o. Torí tó bá kúrò lọ́dọ̀ ẹ, tẹ́ bá kọ̀ pé ọmọdé ò ṣe VDM o. Very dirty boy, ọmọdé ò ṣe o. Ọmọdé ò ṣe o. Ọmọ burúkú ni. Ẹ jọ̀ọ́ o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa ṣe needful. Olórí burúkú, gbà tó ń ṣoríire níran ẹ̀. Gbogbo àwọn tó ń ṣoríire ṣá. Gbogbo àwọn tó ń ṣoríire ló ṣáà ń tọwọ́ bọ̀ lójú. Kò ní dáa fún ẹ, kò ní dáa gbogbo nǹkan tó máa tara ẹ̀ jáde lọ́jọ́ iwájú kò ní dáa fún wọn. Olórí burúkú. I don't blame you. Nígbà tí ìyá ẹ̀ ò ṣoríire, bàbá ẹ̀ gan ò lè bọ́ síta kó wá claim ẹ̀ pé òun ni bàbá ẹ̀. Ó ṣe ní má da nuisance sí society kalẹ̀. Olóbùkún ọmọ.
Gbogbo àyè ẹ báyìí wò ó, wọ́n á bẹ́ẹ̀ fi ké, wọ́n á bẹ́ẹ̀ fi ké báyìí, wọ́n á bẹ́ẹ̀ gbogbo àyè tó dàbí ké yẹn. See mama, you want something?
Ẹ káàsán. Ẹ káàsán.
Yes ma, okay, jẹ́ mute.
Ẹ káàsán. Ẹ jọ máa, mo kàn fẹ́ sáré chip kankan ní máa sọ kalẹ̀ nísìn. Ṣe rí reason tó sọ pé òun ò ní sọ nǹkan kan báyìí, bóun ṣe wà, kóun ò ní sọ nǹkan kan mọ́, òun náà ní nǹkan tó fẹ́ torí ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni. Ṣe rí ọ̀rẹ́ ẹ̀ tó ń kọrin yẹn, ó fẹ́ release orin ní on the 15, so kò fẹ́ káwọn èèyàn máa bá òun drag anything before on the 15 yẹn ló ṣe máa stop máa release orin on the 15. So ìyẹn kí n sọ pé kọ́ jọ on the 15 ní dé òun o, òun fẹ́ kéèyàn kọ́ spoil dé òun o. Nǹkan tó ṣẹlẹ̀ gangan nìyẹn. Nǹkan tí mo ní kí n wá sọ lókè nìyẹn mà.
Òbí tó bá blow, iná inú yàrá ẹ̀ ló blow.
Kókó bí ò ní pa. Tó bá gbọ́ pa ò.
Iná inú yàrá ẹ̀ ló blow.
Kókó bí bẹ́ẹ̀ ni Nǹkan tó ṣẹlẹ̀ gangan, nǹkan tó ṣẹlẹ̀.
Ìwà àtòríire ni.
Davido gan mọ bí tára òun kù sí. Davido tó associate pẹ̀lú ẹ̀, ó mọ bí tára òun kù sí. Davido pẹ̀lú gbogbo owó tó ná lọ́tẹ̀ yìí, 3 billion na water. Anybody tó bá ti associate pọ̀ mọ́ ọmọ olórí burúkú yẹn, ó wo, your glory has been glowless.
Samuel Ṣónúbí, ṣó o máa ṣi èrè?
Wèrè wo ló ń sọ̀rọ̀ yẹn?
Ṣé wọn fẹ́ gbé ẹ̀gbìn?
Ó ò ní jèrè.
Ẹ́ Samuel Ṣónúbí, ṣó o máa ṣó o máa yọnu?
Ó ò ní jèrè.
Ṣáwọn tó wà nílé ẹ̀ ṣán ti wò ẹ́ dáadáa ṣá? Kọ́mọ̀ pọ̀ ọpọlọ orí ẹ̀, kọ́mọ̀ kó sì lọ. Ó jẹ́ kó sì lọ kúrò níbí báyìí. Hmm? Ó jẹ́ kó sì
Àti gbèrèlé, àti gbèrèlé, ẹ máa sọ̀rọ̀ yín lọ, àti gbèrèlé.
Ó dáa, ó dáa, ẹ ṣe ìyàwó.
Ẹ bá má tí ì gbé lọ́lé. Mo fẹ́ mo ní gbólóhùn bá a sọ wẹ́ wọ́n náà ti gbé ẹ lọ́lé, àmọ́ màá rán jìjì ẹ̀, màá ránṣẹ́. Olórí burúkú, ìgò lójú ọmọ ọ̀daràn olórí.
President, ẹ ti délé padà ni.
Mi ì tí ì délé.
Nísinsìnyí ọkọ mi ti asáré gbẹ ni.
Mo ti wọ́n ti tì ẹ́ mọ́nú ẹ̀wọ̀n ayé, àmọ́ ṣẹ̀dá ẹ̀ máa ránṣẹ́ sí ẹ.
Ẹ jẹ́ lọ sílẹ̀, ẹ jẹ́ lọ sílẹ̀, ẹ jẹ́ ṣáré sílẹ̀ kó wá wò Ẹ jẹ́ sílẹ̀ kó wá wò.
Ẹ lọ sílẹ̀. Kò ní da kó máa kò ní da.
Ẹ jẹ́ fi mílẹ̀ lọ́sàn-án Monday o.
Dákun, ẹ bá ń ṣe.
Presido mi ọlọ́wọ́ ọdán.
Olúwa yín ti yà.
Ẹ ti sáré he ìyá ẹ ti sáré mú ìyá ẹ kó tó lọ.
Kí ló tiẹ̀ porúkọ ara ẹ̀ ná?
Olóòbù.
Òun rèé ń bì, ó wà ń bì, àti sílẹ̀.
Padà Samuel, ó ti dé padà.
Ó ti dé.
Olórí burúkú ẹ. Olórí
Wà á tẹ́rí gbèpè, máa wọlé bọ̀, máa wọlé bọ̀.
Dé irú ẹ̀ yìí bó ṣe dàgbà tó yìí, ká tẹ̀ sọ pé àwọn kékeré inú yín ń ṣe rádaràda, ọpọlọ wọn ó ti kó sísàlẹ̀ bàtà. Ìwọ tó wá dàgbà, wo bí wèrè ṣe kó rùn lọ bí ìgòjúfe ìgòjú ẹ̀gán ti ṣó fọ́ lójú ni. Ẹ wo ètè wèrè, ó ti lá òbò, kádàrá ẹ̀gán ti yọ ọmọ bòlìlà. Òun ni ò ṣe lọ́pọlọ. Ẹ̀yin olórí burúkú, ẹ wá ń support kò ní dá fún ẹ, kò ní dá fún VDM, kò ní yẹ, kò ní yẹ VDM. Ẹ wo bó ṣe rí nígbà téèyàn kó sáṣọ dúdú. Ṣé eléyìí, ṣé kò ti wọ́n pé eléyìí ara àwọn ọmọ olè tó máa ń já pọ́ọ̀sì ìgbà tó ń fìbọn gbà?
President, ẹ rí bí tírun ẹ ti bẹ̀rẹ̀ ní àárín orí nínú ẹ ti bẹ̀rẹ̀, olóṣì apárí.
Ẹ wọ́n pọ̀ wèrè ẹ wọ́n pọ̀ wèrè, ọ̀pọ̀ ìyá tó yẹ máa ní kó lọ́pọlọ nú.
Apárí ọmọ Yakuba.
Ọpọlọ ẹ ti sún sẹ́yìn, ó ti jọba olórí burúkú. Ẹ wojú olè, ẹ wo ẹnu wèrè, ẹ wo bó ṣe kó rúgàn ọjọ́ bíi ti Àlàkẹ́ Ègúfe. Ẹ má bínú, ẹ̀yin ìyá mi Àlàkẹ́ o.
Orí ẹ̀ dàbí ọpọ́n Ifá.
Olóòbùkú, ọpọlọ ẹ náà ó ti sún sẹ́yìn, ọpọlọ ẹ ti sún sẹ́yìn.
Ẹ rí wèrè. Ó dàbí àtẹ̀fá.
Bí àwa ta wà bí bíbá yìí,
Ẹ wò ẹ wo bí mo ṣe ń tẹ̀fá lórí.
Jẹ̀dá o, Mr.
ẹgbẹ́ alájà ẹ̀ ni wá
Samuel jẹ́ nìkan wá kí yín ni o. Ọ̀ mí náà mọ̀ wọ́n kàn nìkan kí yín ni o.
Kò ní bá mi yẹ Kò má kò ní yẹ Samuel, kò ní yẹ ẹ̀rọ ẹ̀.
Kò ní yẹ, kò ní yẹ
Ọlọ́run má jẹ́ àṣìrìn. Tẹ́ bá gbọ́ ẹ̀ ní ṣìrìn, ẹ̀ ní ṣìrìn, ẹ tètè máa yọwọ́ lápò o.
Gbogbo àwọn tó tara ẹ̀ jáde, gbogbo tó mí àti tó mí ayé ẹ̀.
Kò ní yẹ wọ́n papọ̀.
Mr.
Orí ẹ̀ tó dàbí ọkọ̀ bá.
Samuel, ẹ ti ṣìrìn lọ́sàn-án yìí o.
Abájọ tí Buhari ṣe sọ pé lazy youth.
Àwọn olùṣe ọmọ.
You are all blessed. Ẹ má ṣàdúrà fún wa.
Gaslight wa kókó ṣì lọ.
Má ṣàdúrà fún wa.
Ṣàdúrà fáwọn ọmọ tó bí tó fẹ́ kọ́ ẹbí.
Èpè ló máa pa ẹ́. Ta ló máa ń ṣàdúrà?
Àdúrà wèrè lọ.
Èpè, èpè, èpè ló máa pa ẹ́ tí mo ti rán.
Apálá pa ẹ́.
Ogun ló máa
Agbárí ọmọ Yakuba.
Apálá pa ẹ́.
Àdúrà wèrè lọ.
Ọlọ́pàá olòṣì.
Lérí ibú.
Kò ní bá mi dáa fún ẹ.
Ó lọ ṣàdúrà fún tẹ́lẹ̀ dẹ́.
Àwọn fámìlì dòdì dòdì.
Ẹbí ẹ kó má wà restless.
Ara àwọn tó ń dán
Èyí
Ẹ lọ wo kíní wèrè, òun náà pé rẹ̀ ní Kingdom Wisdom Foundation, àwọn oní
dòdì ara wọn
Can you imagine?
foundation sọnù. Ṣé ń gbọ́?
Àwọn olè.
Àfi bí ọ̀rọ̀ bíi foundation bíi ká jalè rárá.
Àwọn olè ní foundation. Abájọ.
No, ẹ má bínú.
Abájọ.
Foundation ọpọ, foundation ọpọ orí ẹ̀ ló ń sọ, kò ń ṣe foundation tó wó.
Can you
Ẹ̀yin ò rí.
This here. Shalom. Abu Eben, take
Vincent has lost it.
Òun nìyẹn o, another one nìyẹn, mo tún fún yín jẹ o. Ẹ yẹ kí mi rẹ jù díẹ̀, mú bọ̀.
Ó ní kan náà tí mo fẹ́ play. Ìyẹn tí ẹ̀ dùn mọ́ mi gbìgbìgbì láàárọ̀ ibi iṣẹ́ bá pàdé. Bọ̀bọ́ yìí ó ti finish.
On behalf of Nigerians and me too, and all the people outside Nigerians wey accuse you of spying Mohbad, I come here to beg, say, make you forgive us.
Kò ní dáa fún ìyá ẹ̀.
Forgive them too.
Kò ní dáa fún
Ogun dey kill una. This Mohbad issue, if e never turn another thing, na no rest. You people, you see, I hate gaslighters. There's nothing in this life. See, if you do something, chest out. If I do wrong, I will chest it and move on. Are you people trying to turn everybody's brain like I come be like say if I go read this one, I go confuse, I go read. Una Ogun go kill una. So somebody who bullied Mohbad, somebody will watch Mohbad father kneel down to beg while he was recording Mohbad father. People who bullied him over and over that he had to write a petition is now a saint. You are all idiots. Look for the killers of Mohbad. By all means, interrogate anybody you want to interrogate. Man, not bite my tongue or swap people. But you see the ones that bullied him, the ones that made his life a living hell when he was alive, the ones that made him wish he was dead. Do you know what bullying is? Do you have an idea what bullying is? They go break you, they pray me they dark. They go dark you, they pray me break. You see people gather, fear go enter your mind. Anxiety kills 10 times before. Get out! All of una get, you guys are hypocrites. Now who die, now lose you. Anything you do in this life, don't die. Make sure you don't die. Because you want to find killer now. Let's now apologize to people that bullied him. Mohbad then go judge all of you. Everybody wants to trend. Who be this one? You are apologizing for who? For who? Who you dey People should stop this. I'm beginning to see it as wickedness. So we should come and apologize to Naira Marley now and Sam Larry. Hey, hey, hey. God, do not die. Kai, I will never die. See, the thing wey go kill me, may kill my enemies. Because after that, na cho, cho, cho. Hey, I'm angry. I just saw the poster. Okay, I've been watching on that with some pinch of salt. Like, okay, maybe okay. You can't reach to apologize to Naira Marley and Sam Larry. Wow. Besides, who said they killed Mohbad? We were only angry at the treatment. We saw it. Mohbad documented everything like he knew he was going to die. We saw everything. You people should not twist any narrative. Find the killer. Whoever you say is the killer, bring evidence, nail the killer. But the people that bullied him, exonerating them, you all are mad. You are moving mad. And for those of you that will come to my comment section, say, hey, don't talk about this topic. No, no, no. No, Google help me kill now. Because if na me die now, so now for the twist and the twist and the twist and they go. I tell you, say this person beats me. This person make my life living hell. Then I die, you want turn out to hero. Now for my grave, I go dey. Please, oh, come on now. Kai, this is so disgusting to watch. I don't hate Naira Marley. I don't hate him at all. But a little, you know, I didn't kill this nigga. Yeah, some things might have happened that I should have been able to control, do better. But justice for Mohbad, I'm sorry to Nigeria. Bully of any sort should not be tolerated. You know, say something like a sane person. Like you're in a sane society. Remember this before you make the next video. Two truths can coexist. Listen again. Two truths can coexist. You said this is 6. I said this is 9. We are both right. It depends from where you are looking at it. They are looking at the bully. You are looking at the killer. Yes, it's all justice for Mohbad. Sam Larry and wetin be their name? They do Mohbad dirty. Even DSS and EFCC. Because why was the poor boy crying that, hey, they gave me water. Hey, my body system changed. Like everybody did that boy. Everybody around that. That boy had no love around him. No love. See, do not die. Oh. You see this video? It's a baby. Do not die.
Nobody will tell your story aside you. Ah, kai, kai, no, no, no. Uh-uh.
Ìtarí gbọ́ nìyẹn o, ìtarí gbọ́ nìyẹn. Olórí burúkú ẹ̀ VDM wá gbọ́ voice ẹ̀ o. Olórí burúkú, ọmọ àlè, ọmọ àlè, ọmọ ìrankíran, wèrè tó ń support ẹ̀.
See the how this person matter go dey think am. When I get tour, I get things to do, I get life to live.
But this period now, this thing, eh, you fit no see talk for your life.
After Yeah, na no problem na.
Bro,
God go do the best. So, I no okay when I talk say I wan comot for mind, I say okay, they no dey police, no anything. I do anything for me, say I wan comot. Shey I no throw my mind say okay, my prayer don finish. I no throw my mind say everything don finish, make I dey go my own. But God wey still bring everything back, still bring everything back. Everywhere good.
You, eh, una sit down there, make I follow you reason one.
Na my case be this. I have to be here.
No, no, no.
No, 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 I can't.
Smart.
We came together. We came together. I can't. I can't. This is my case. You can't see my case behind my back. Let's talk everything here. Let's just talk everything.
Dey go now.
Because this guy said that they really provoke me. Wey the because I say they call you, come here, make you put the talk me out. You just like
Person dey find way forward.
You guys have zero idea.
Make I tell you now, eh? You be like boy for where I see you.
I never say I be boss.
You understand? You see this place where you dey so, eh? You see this one Abuja like this, eh? Eh? If I tell them say you no dey go house, you no go go house, except if police escort you.
Lẹ́nu activities yín.
Eh? If I tell them make they relieve you, they go break break you, they go scatter scatter your body, nothing go happen. They no go know say na VDM or now.
Can you imagine?
See, I reach where I dey today by say I be one kind boy where they talk anyhow for road. You understand? The way they talk to me today, I'm not your mate.
Ah, you see, put regard. Person wey be say me serious.
If I follow you go sit down here, you dey craze.
They dey tell you say the way you be na sabi for you. Just say no, I get talent. I don't understand.
Stand up, come up for here. Super, move this guy.
No, yes, go, yes, go.
Come up for here.
VDM, Smart o.
VDM is a bully. He's a bully like his paymaster.
We don't hear from the poor boy since yo.
Tó ti sọ̀rọ̀ yẹn níjọ́ wo pé àgbọ̀ àgbóhùn bọ̀bọ̀ yẹn mọ́.
You say dem no go hear from am o. We no dey see am o. Where is Lily Smart o?
Bóyá tiẹ̀ ti pátá ló mọ̀.
VDM o. Abi you don send your boys make dem go kpayin am? Olórí burúkú, ọmọ òfò. Oh, activities tó ń threaten èèyàn. Ẹ ní ṣoríire gbogbo yín. Ikú gbóná ló máa pa gbogbo ẹ̀yin tẹ́ ń support bọ̀bọ̀ yìí tọmọtọmọ. Activities, where is Lily Smart?
Ibi tó fọ́ nìsín ńṣe ni lọ́ọ̀yà wèrè àtòun àti lọ́ọ̀yà ẹ̀, lọ́ọ̀yà ẹ̀ ti unfollow ẹ̀.
VDM.
Dèjì tí ó ti kánlẹ̀ pé eléyìí tó lọ rà wálé eléyìí fẹ́ ó fẹ́ pa ẹ̀mí mélòó ló ń sọ fún mi, mélòó ló ń sọ fún mi, èèyàn mélòó ló fẹ́ kí n máa bẹ́ẹ̀ jájọ́ lórí.
Nígbà tí wàhálà bá fẹ́ pa lọ́ọ̀yà.
Òun mo ṣe sọ lọ́jọ́ yẹn pé èmi mọ game tó fẹ́ play pẹ̀lú bọ̀bọ̀ yẹn. Bọ̀bọ̀ olórí burúkú lọmọ yẹn náà o. Bọ̀ èmi mọ̀ pé ẹ gbàgbé, ó lọ́wọ́ wọn nú. Ẹ gbàgbé bọ̀bọ̀ tó ń jáde fún Ìyábọ̀ Òjó yìí, ó lọ́wọ́ wọn nú.
Èwo? Ṣé DJ Splash?
Wàláì.
Wọ́n mo mọ̀ pé wọ́n lọ bá ní. Wọ́n ti máa ṣẹ̀rù bá.
Wàláì tàláì, ó lọ́wọ́ wọn nú.
Wọ́n ti ṣẹ̀rù bá wọn.
Wàláì.
Wọ́n ti ní wọ́n máa pa wọ́n ni tí wọ́n bá wá sọ̀rọ̀. Wèrè wá yẹ wá fún ní wá sanwó owó ilé tẹ́pọ̀
Àwọn people yìí, àwọn people yìí, it takes a very ẹ gbọ́ bọ̀bọ̀ Lily Smart, ẹ mọ̀ pé òun, ẹ mọ̀ pé ó ready láti kú. Ó fèsì ẹ̀ bó ṣe ń fún ló ń dá padà fún. Ṣé gbogbo èèyàn ló máa
Àgbóhùn bàbá yẹn mọ́ ń sìn, Ọlọ́run ló mọ̀ nǹkan tó fi ṣe.
àdẹ̀gbóhùn ẹ̀ mọ́?
VDM
Tó bá yín play ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bukky don dey cry. Ọ, ọjọ́ wo nìyẹn láyọ̀
Àyẹ́ màmá kékun tiẹ̀ ìjọ ayọ̀ ti jìnnà sí yẹn.
Ọjọ́ wo ni Bukky láyọ̀ tẹ́lẹ̀?
Ẹ ká gbọ́ ní ká gbọ́ gbé ẹ̀.
Talent na get many things, I get many things. No be person matter. No be how this person matter go dey think am. When I get tour, I get things to do, I get life to live.
But this period now, after this thing, eh, you fit no see talk for your life.
Yeah, na no problem.
Can you imagine?
Bro.
Can you hear? Only after this thing, you fit no talk for your life again. VDM, where is Lily Smarty? Can you àbí túbọ̀ yín dá padà sẹ́yìn? Ó ní after this talk, you fit no talk for your life again.
Gbọ́ náà mọ́ ọmọ yìí ò talk mọ́ o.
We don't want to hear.
Ẹ̀yin abiyamọ ayé, where is the Smart?
Bukky.
Ẹ bá bẹ̀ lọ VDM.
Justice for Lily Smart yo.
Ó ní after this talk, dem fit no hear you, you fit no talk again for your life.
D1 dẹ̀ wọ̀n D1 dẹ̀ wọ̀n ọmọ Lil Smart yẹn O.
Where is Lily Smart?
D1 wọ̀n ẹ̀. Ó ní má tẹ̀, ó ní má lọ gbà.
Maybe no person matter. No be how this person matter go dey think am. When I get tour, I get things to do, I get life to do.
But this period now, after this thing, eh, you fit no see talk for your life.
So Yeah, now no problem now.
Can you imagine?
God go do the best. So I don't okay when I talk say I wan comot for mind, I say okay, they no dey police, they no anything. I do anything for me, say I wan comot. Say I no zero my mind, say okay, my career don finish. I no zero my mind say everything don finish, make I dey go my own. But God wey still bring everything back, still bring everything back. Everywhere good.
You eh, una sit down there, make I follow you reason one.
Na my case be this. I have to be here.
No.
No, I can't.
Smart.
We came together. We came together. I can't. I can't. This is my case. You can't see my case behind my back. Let's talk everything here. Let's just talk everything.
No wahala, bro. Dey go now.
Because you get this guy said that they really provoke me. Wey the people say they call you come here, make you put the talk me out. You just like say You guys have zero idea.
Person dey find way forward. Make I tell you now, eh. You be like boy for where I dey.
I never say I be boy.
You understand? You see this place where you dey so, eh? You see this whole Abuja like this, eh? Eh? If I tell them say you not dey go house, you not go go house, except if police escort you reach airport.
Can you imagine?
Eh? If I tell them make they relay you, they go break break you, they go scatter scatter your body, nothing go happen. They no go know say na VDM or not. This is this why I dey today by say I be one kind boy where they talk anyhow for road. You understand? The way they talk to me today, I'm not your mate.
Ah, you see, people regard person wey be say me serious,
I'm not your mate at all. If I follow you go sit down here, you dey craze.
They dey tell you say the way you be na so I be for you. Just say no, I get talent. I don't understand.
Stand up, come up for here.
Abeg, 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 abeg.
See man, move this guy.
Yes, go, yes, go.
Come up for here.
Inú ń bí bàjẹ́bàjẹ́ bí yẹn ṣe ń confront ẹ̀.
Ẹ jẹ́ a lọ share kó go viral.
Inú ń bí
Ẹ jẹ́ a share kó go viral o.
President, ẹ gbé sórí page yín ká copy ẹ̀.
Activities wọn.
Ẹ gbé sórí page yín.
Ayakila Ayakila ní VDM o.
Ká máa bèèrè lọ́yẹ̀ pé where is Smart?
Ayakila ní o.
Ó tún ní wọn ní gbóhùn àdẹ̀gbóhùn ẹ̀ lóòótọ́.
Where is Lily Smart o? Olórí burúkú, ọmọ ọmọ òfò.
Àwọn stupid ni ọmọ òṣì.
Ọmọ òfò, olórí burúkú.
Ẹlẹgbẹ́ ẹlẹ́mìí òkùnkùn.
Gbogbo ẹ̀yin tẹ́ ń support ẹ̀, ẹ̀ ní jèrè.
Gbogbo wọn lọ́ máa rá àwọn tó máa bully àwọn ọmọ wọn.
Ọjọ́ wo ni Bukky láyọ̀ tẹ́lẹ̀? Ẹ̀wù, ẹ má bàa jẹ́ ká máa dárúkọ wèrè yẹn. Ọjọ́ wo ló láyọ̀ tẹ́lẹ̀? Bukky tó lọ́rùn ti gba ayọ̀ lọ́wọ́ ẹ̀ tọmọtọmọ.
Ní tiẹ̀
Ọjọ́ wo ló láyọ̀ tẹ́lẹ̀? Ó yá, màmí ènìyàn burú, ẹ gbé wa débẹ̀, kò sẹ́ni tó fẹ́ sọ̀rọ̀.
Ẹ máa kẹ́kọ̀ọ́ èmi ò tiẹ̀.
Àbí? Màmí Désiré, ṣé ẹ̀ ń sọ̀rọ̀ ni? Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni mà?
Ẹ jẹ́ kó máa gbọ́ lọ mọ́lẹ́mi ò tiẹ̀ like Bukky sọ nǹkan tó bá ọjà àgbọ̀ láti bí mi ò mọ péèjì ẹ̀ bó ṣe wà yẹn.
I don't Yeah, follow because
Wọn lọ́ bá play bí kékeré wá.
Ẹ ṣì máa sọ̀rọ̀ lọ́dẹ fún mi 2 minutes sí 5 minutes.
Ok ya, ok, èèyàn mi, èèyàn ìyá ṣòro, èèyàn yìí, ẹ kú iṣẹ́ náà.
Nígbà tí yẹn náà tíyẹn ti rí wàhálà tó ń kówó sí. Eléyìí sọ̀rọ̀ cloud chaser mọ́, ó ti rí wàhálà tó ń kówó sí left and right.
Ẹ wá ní kí lọ́ọ̀yà má jàpá.
Ah, mo ti gbọ́ àfi lọ́ọ̀yà tí ò bá
Bó bá jọ bó jọ kọ́ mi gan ní lọ́ọ̀yà.
Ẹ má bínú o, ṣebí lọ́ọ̀yà yẹn náà fẹ́ gbà fún Josie. Kí ló máa ṣẹlẹ̀ sí Josie báyìí?
Ẹ máa dá wọn lóhùn sẹ́ni tó jápa fún fídíò ló máa dá wọn lóhùn.
Wọn ò lè gbà fún Jòsí wọn ṣeré ni. Ìyẹn ò tiẹ̀ ní dá wọn lóhùn.
Ẹ́
Ìyẹn ò ní dá wọn lóhùn. Kò ní dá wọn lóhùn.
Ẹ jẹ́ ọba tèmi jẹ́.
ṣé Bayo Rachel àti Pọ́kíyọ̀k wọ́n ní àwọn máa gbé ẹjọ́ ẹ̀ lọ bá NBA o, àwọn ò
Ọba tèmi jẹ́.
Dèjì.
ní gbà o, pé àwọn máa gba lọ́ọ̀yà o.
Àwọn
Nígbà ṣebí Dèjì ni wọ́n fẹ́ gbà àbí báwo wá ni àwọn ẹni òfò, ẹni àdánù. Ọmọ òṣì.
Ṣẹ́rá àwọn yẹn ẹ ayé wọn ti ta bí gúgúrú. So bá ṣe wà yẹn, wọn ò lè gbádùn mọ́.
Ah,
Mental health gan, mental hospital gan ò lè gbà wọn. Psychiatric ò lè gbà wọn bó ṣe wà yẹn.
Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà máa fi so wọ́n mọ́lẹ̀.
Lẹ́yìn kan lọ bá wa gba chain lọ́wọ́ ìyá DJ Splash. Kọ́dọ̀ rẹ̀ yọkàn mọ́, wọn lè wà òkè mọ́ láéláé. Àwọn èèyàn bú. Bẹ́ẹ̀ náà ni mo jẹ́ ìyẹn náà sọ̀rọ̀. Mo jẹ́ ìyẹn náà sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. Ẹ́ ah, ó tún ń bá àbú ẹbẹ̀ gbogbo nǹkan tí fídíò bá ti sọ, very dumb ass people. Mo sọ́ọ̀rì láti sọ ọ̀rọ̀ yẹn o.
Ẹ ti ẹ̀ rán mi létí mọ́ńjọ yín mọ̀ contact òun nínú ìbò. Àwọn bí wọ́n máa ń parọ́ báyìí lọ, ṣé wọ́n fi ránṣẹ́ pè fún yín ni?
Ọ̀rọ̀ fáìn bára yìí náà ni.
Ó ti ń di ìyàwó ilé. Ẹ mo ń jọlá, ó dàbí
Lórí àbí ṣé mò ń jọlá ni àbí mò ń jẹ ní àbí mo ń tó lè
Mo ń jọlá ní títí lọpẹ́ náà porúkọ ẹ̀ Àkànní kínní kan olòṣì, ó dàbí ẹrù olè. Ẹ ṣọwọ́ láyé ẹ ti pé
Níbo ló ti fẹ́ rí?
Onízòmò oní Mr. Yomi, Mr. Yomi, Mr. Yomi, ṣe mọ̀ ike bozomo yẹn ó contact mi. Mo ní ẹ DJ YK múlẹ̀ tó nínú gbogbo
Òun náà fẹ́ feel important ni. Ẹ jẹ́ kó feel important, ẹ jẹ́ ó gbéraga. Ẹ jẹ́ wọ
Ẹ olòṣì, ó dàbí òfìlì gàǹgà, olè, ọ̀lẹ.
Ọ̀lẹ àbọ̀lẹ̀.
Ẹ Olòṣì, olè. Ṣé o ti sanwó gàrí tó gbà?
Òun náà wá sọ lọ́rọ̀ rẹ̀. Ẹ Priscilla, ó má copy màmá ẹ, ìwà tí màmá ẹ wọ́n ní ìwọ ló ní wọ́n fún òun ní fídíò. Wọ́n ní ṣé àbíwèrè lélẹ́yìí ni?
Ṣé ń gbọ́rọ̀?
Àbíwèrè ìwọ tó tiẹ̀ lè ó lè jẹ́ anulẹ̀ gan nílé Priscilla. Ìwọ náà wá gbẹnu ẹ ẹnu ẹ yàkàyàkà yẹn, ìwọ náà ń sọ̀rọ̀. Ṣáàlì evidence dání nítorí gbà tọ́wọ́ bá tẹ̀ Shamsodium sí ọ̀run rẹ̀ nítorí àgúrò ẹ̀ mọ̀.
Kọ́yà lọ release sodium chloride nígbà ẹ̀ kí kò bá ṣe ọ.
Wọ́n ń bọ̀ láti fẹ́ release ẹ̀.
Ẹ̀
Ọlọ́run rẹ̀, ibẹ̀ ni kó máa lọ, ibẹ̀ ni kó máa gbé.
Wèrè sì ń wọ́wọ́ lọ́ọ̀yà o, 170,000 wọ́n sì dá fún o. Ẹ́
Ó lè lọ gba lọ́ọ̀yà, bóyá yá lọ́ọ̀yà VDM. Èmi VDM lọ̀gá wọn sìn. Ìyẹn lè bá raise lọ́ọ̀yà.
Ẹ́
Gomora ló gbé lọ sí kóòtù lẹ́yìn.
Ẹ́
wọ́n ti jù sí ẹ̀wọ̀n egbére.
Gomora ló lọ sí
Ẹ̀hẹ̀n.
Gomora ló lọ sí kóòtù lẹ́yìn.
Òkè Gòmórà ló lọ, kì í ṣe Sódómù. Ṣé ti bá a jù sẹ́wọ̀n egbére?
Àlẹ́ yẹn ó di láéláé pọn gbá. Tó lọ máa ṣe justice for Mohbad nínú ẹ̀wọ̀n.
Á ṣe ẹ̀wọ̀n bí ìjímèrè.
Ẹ wò ó.
Olóṣì. Àwọn ọmọ kọ́mọ. Ẹ máa rò bóyá wọ́n léèyàn lẹ́yìn.
Màmí ènìyàn burú, ẹ lọ sọ́dọ̀ ọba obìnrin, ẹ lọ sọ́dọ̀ ọba, ọ jáde fún VDM, fún Abu Ebe àti Ìyábọ̀ tó dárúkọ.
Mo ń jọlá wo wá jẹ́ ṣẹ́gẹ̀ inú ìyá.
Bánágbà bí ìyà.
Níbo gbogbo tó mú jáde ẹ̀bọ ló ti mú jáde pé Ìyábọ̀ ló lagi mọ́ lórí.
Màmí ènìyàn burú.
Ìyábọ̀ ló fún lóògùn lò kó sílẹ̀.
Ó dẹ̀ kọ́ làwọn bí
Ẹ̀jẹ̀ ṣì máa pílẹ̀ lọ́mọ ń bọ̀ sẹ́.
Ìjọba ò lè dá yín lóhùn ní gbogbo nǹkan tá à ń gbọ́ yìí. Ẹ jọ, ṣé nǹkan tíjọba nídìí lélẹ́yìí ni?
Ìsáyà, ẹ bá wa mute.
Evidence.
Oh, sorry.
Evidence dẹ̀ wá ń lù ú. Àmọ́ wọ́n fẹ́ bá yín dànù, ẹ̀yin náà dẹ̀ ti gbàbẹ̀. Ẹ ti gbàbẹ̀. Wọ́n ti bá yín dá evidence nù. Ó ń sọ, ó ń pẹ́ kúrò létí yín, tó bá yá wá sú yín, ẹ wá relent. Mo dẹ̀ jẹ́rìí Mohbad kò ní gbà láyé. Mohbad ò ní gbà. Torí ọmọ yẹn òkú ẹ̀ rorò. Bàbá ẹ̀ náà dẹ̀ ní gbà. Bàbá Mohbad, I come in peace. Mi wá láti wá bú ẹ bí láti wá bẹ ẹ jà. Gbogbo bí tẹ́ ẹ fọkàn sí yẹn, kò sọ̀rọ̀ ń bẹ̀. Kò sí ọ̀rọ̀ ń bẹ̀. Ẹ wá lọ ń kọrin fún wọn. Ẹ kọ́kọ́ lọ mú orin yẹn náà, kẹ́ kọ́kọ́ lọ jù nù. Ẹ kọ́kọ́ lọ jù nù. Wọ́n sọ pé ó lówó rẹpẹtẹ lọ́dọ̀ Naira Marley. Ó ṣe kinní kan. Where is the fucking money? Every day ní gbogbo ayé gbọ́ orin ẹ̀, owó yẹn ń lọ sí ni, ó ń pọ̀ sí i. Tó bá jẹ́ bẹ́ẹ̀ tó kì í bẹ̀ náà máa gbélé yín lọ́wọ́. Take it or you leave it. Nítorí yẹ kẹ́ fight fún ẹ, fight fún. Tó bá jẹ́ Wùnmí lẹ sọ pé ó pa Mohbad, ẹ hámà lórí Wùnmí. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Pọ̀pọ̀ pé lè tẹ́ ṣe yìí, ẹ ṣe ọ̀nà tó tọ́ rárá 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 rárá. Ọ̀rọ̀ Very Dark Man tẹ́ ń gbọ́ yìí, wọ́n ti divert yín dànù. Ìjọba gan inú wọn ń dùn ni. Ẹ wo gbogbo ibi tí ayé Nàìjíríà dà lẹ́nu.
Ọba obìnrin ni.
Èwo ló ráyè tìjọba mọ́nú yín? Awítán lẹ́yìn lazy youth. Ìgbà wo la jẹ́ lazy youth báyìí? Nígbà tó jẹ́ pé ọ̀rọ̀ wèrè, ọ̀rọ̀ ọmọ kékeré kọ́kọ́ da gbogbo wa ríboríbo, gbogbo wa dẹ̀ gọ̀ débẹ̀ nípa àdẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀.
Àwọn ò sínú wọn o.
Kíní kan, Very Dark Man sọ kíní kan. Ẹ wo gbogbo nǹkan tí Yomi sọ.
Láti jọjọ́ yìí, èwo ló bọ́ sóòótọ́? Èwo ló bọ́ sí rere?
Màmá yìí ló sọ̀rọ̀.
Amọ̀rí, thank you, ẹ ṣé mà. Èwo ló bọ́ sóòótọ́ gbogbo nǹkan tí Yomi sọ láti jọjọ́ yìí? Where is Yomi today?
Ṣé ti rí wọn, àwọn ló sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ mà, ẹ jọ̀ọ́ sà, ẹ̀yin èèyàn gidi ni mò ń sọ o. Tẹ jẹ́jẹ́ new justice for Mohbad. Ẹ jọ̀ọ́, kí ni Yomi fún wa lénìí? Ibolade? Èèyàn míì tún ti ń fi wá pawó báyìí. Ṣé mọ iye tí wẹ́ẹ́ dàgbà ń pa ni? Ṣé mọ iye tó ń pa ni? Tí gbogbo wa dẹ̀ gọ́líbù, tá dẹ̀ jókòó, tá dẹ̀ ń gbọ́rọ̀ ẹnu ẹ̀. Ẹ jọ̀ọ́, ó ní Àbú sọ, ẹ Ìyábọ̀ sọ pé Àbú máa ń drug obìnrin. Ah, tàìrówó ni àbí tèwo? Àṣàndì, tàìrówó ni àbí tèwo? Ọmọ gùn, ọmọ ga, dóńgó lọmọ, ọmọ tó gùn tó jọ mí, ó dúró délẹ̀ ni. Ah, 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 ẹ sì bẹ̀rù Ọlọ́run. Àbú fún rẹ̀ mí lọ́mọ òṣì, fine boy looking sexy,